Whoa! No way, I can do that myself. Whoa! No, don't go far. No, don't step on that, don't step. Yeah. Look at this mud.
Happy Sunday sí gbogbo àwọn èèyàn wa from wherever you are around the world. As we say all the time, the longer we stay in Nigeria, the worst case scenario is still going to happen. Let's allow ourselves to be free from the bondage of Nigeria. Nigeria is a bondage itself, and the Yoruba people that are indigenous part of tá a mọ̀ sí Nigeria. Mo kí gbogbo wa pé a kú ìsinmi ẹ̀ní, a kú bójú ọjọ́ ṣe rí níbi tó olúkálukú wa wà ní gbogbo àgbáyé. Ibi tí Elédùmarè sọ wá sí káàkiri ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Èmi tèmi náà wà ní ẹ̀yìn odi. Ṣe rò pé ó wù wá bá ṣe wà lẹ́yìn odi ni? Kò wù wá, à ní choice ni. Tá bá ní choice, à ní wà lẹ́yìn odi. Mo kí ọmọdé, mo kí àgbàlagbà, mo kí arúgbó. Mo kí Elédùmarè tí ó là wá lóye látara bàbá lálùbáríkà tí ó wojú ọ̀la ilẹ̀ Yorùbá, tó rí i pé ọmọdé ń jìyà, àgbàlagbà ń jìyà, tó wá sọ fún wa pé ìbáṣe wa pẹ̀lú Nàìjíríà ó ti mẹ́hẹ̀ díẹ̀. Happy Sunday fún gbogbo wa. Nàìjíríà ò kì í ṣe country kan tíyàn ṣẹ̀ máa tún máa ṣàlàyé fún àwọn èèyàn pé kò ṣiṣẹ́. Ẹni tó bá sì ń sọ pé Nàìjíríà ń ṣiṣẹ́, á jẹ́ pé làákàyè olóòyàn bẹ́ẹ̀ yẹn ó kéré, torí pé béèyàn bá tẹ̀ sọ pé Nàìjíríà ò ṣiṣẹ́, ṣé wọ́n gbọ́dọ̀ tún sọ fún wa ìtàn Nàìjíríà bí àtẹ̀ mọ bó ṣe ń lọ tẹ́lẹ̀ nínú ibi tá a mọ̀ sí Nàìjíríà? Ṣé wọ́n bá tí a ti mọ̀ nígbà tí a ti di ọkùnrin báyìí, tí a ti di obìnrin, ṣé wọ́n bá yàn tí tó láti jẹ́ ká mọ̀ pé Nàìjíríà kì í ṣe country? But ọ̀pọ̀lọpọ̀ tó sì ń sọ pé country ní Nàìjíríà, irú àwọn èèyàn bẹ́ẹ̀, làákàyè wọn ó kéré. Ọmọdé mọ̀ pé Nàìjíríà ò ṣiṣẹ́. Kódà bí wọ́n bá lọ sí zoo ní Nàìjíríà, èèyàn mọ̀ pé zoo gan ò ṣiṣẹ́. So nígbà tí zoo gan ò ṣiṣẹ́, ìyẹn zoo tí wọ́n ń kó àwọn ẹranko sí, táwọn ẹranko ń bẹ, zoo gan fúnra rẹ̀ gan ò ṣiṣẹ́ náà. So nígbà tí zoo gan fúnra rẹ̀ gan ò ṣiṣẹ́, báwo ni a ṣe wá sọ pé Nàìjíríà ń ṣiṣẹ́? But expectation ọ̀pọ̀lọpọ̀ ni pé ìjọ kan máa dé, Nàìjíríà kò ṣiṣẹ́, pé Bọ́lá Tinubu máa wá fix Nàìjíríà. Bọ́lá Tinubu gan ti fix, ó ti fix body rẹ̀. Bá a ṣe ń sọ̀rọ̀ nísìnyí, ó wà níbi tó hang ẹ̀ sí, wọ́n ti gbẹ̀jẹ̀ lára ẹ̀. Kò mọ tó Bọ́lá Tinubu gan mọ tó ń ṣe sí lára. Wọ́n á ní ẹ tí olójú ọmọ Yorùbá káyé máa sọ bẹ́ẹ̀, àwọn máa lè. Bí Bọ́lá Tinubu bá jẹ́yàn gidi ni, kò ń ṣe pé ó máa kọ́kọ́ fix ibi tó ti máa máa tọ́jú ẹ̀. Bọ́lá Tinubu gan kò, ibi tó ti ń lè tọ́jú Bọ́lá Tinubu fúnra rẹ̀ gan kò tọ́ díẹ̀, kò ṣe. Bọ̀tẹ́mọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn Wọ́n ti kó yín sínú gò. So bá ṣe ń pariwo lójoojúmọ́, tá à ń sọ fáwọn èèyàn pé Nàìjíríà ò ń ṣe ìlú kan tí yàn ṣe máa máa ṣàlàyé fáwọn èèyàn pé Nàìjíríà ò ṣiṣẹ́. Ṣé èmi ní ṣe máa máa sọ fún yín pé Nàìjíríà ò ṣiṣẹ́? Èmi kọ́ ni ṣe máa máa sọ fáwọn èèyàn pé Nàìjíríà ò ṣiṣẹ́. Ìwọ náà béèrè lọ́wọ́ rẹ pé ṣé Nàìjíríà ń ṣiṣẹ́? Torí pé tèmi bá ṣe ń sọ fún ẹ pé Nàìjíríà ò ṣiṣẹ́, á jẹ́ pé àtèmi àti ẹ ànílàákàyè. Bọ́lá Tinubu tẹ̀ ń pariwo fúnra rẹ̀, ó wà ní Paris báyìí, kò lálàáfíà. Àlàáfíà ọ̀dẹ̀ ń ṣe tíyàn máa fi ń yọ̀yàn. Kò tí ì fix ilẹ̀ Yorùbá. Àbẹ́ mọ̀ pé problem tó wà nílẹ̀ Yorùbá òun ló ń lọ lọ́nkán yẹn. Bọ́lá Tinubu gan fúnra rẹ̀ gan ò tí ì rí fix. Ẹni tó ì tí ì fix ilẹ̀ Yorùbá ló fẹ́ lọ fix Nàìjíríà. Ọ̀nà wo ló fẹ́ gbà fix Nàìjíríà? Níbo ló máa gbà fix ẹ̀? Tàbádẹ́ sọ táwọn wí wá ní ká gbẹ́nu sàn pé torí àwà l'abroad ẹ̀, tí n bá sí l'abroad, ibo ni mo fẹ́ kí n wà tẹ́lẹ̀? Torí pé àwọn ìyá tiwa tó tí wọ́n ti ń rí ṣe láti 1970, pé mumsy mi máa kọ́kọ́ lọ sí Bulgaria 1977, wọ́n tí bí mi sáyé. 1977 ni mumsy mi lọ sí Sofia ní Bulgaria. Bulgaria lé ní nísìn, gbogbo population wọn ò ju 6 million lọ. So o wá expect pé, oya, put it there. Bye bye, bye bye. Just kí ló dé tó ojú kí ẹ sílẹ̀ lẹ́bẹ̀ẹ́? Olórí olórí ńlá nígbà tó jẹun tó wà nínú ẹ̀tàn. 1977 nìyá tó bí mi lọ́mọ lọ sí Bulgaria. Bulgaria lé ní nísìn, after 45 years, a sílẹ̀gbẹ́ wọn rárá. Tó ṣé ìyẹn ló wá ń bínú pé èmi wà l'abroad, mo ń pariwo pé Nàìjíríà ò dáa? Ó mọ̀ pé tó bá yẹ pé mumsy mi wà Nàìjíríà ni, àwa náà máa tọrọ ni, a lè máa lọ tọrọ lọ́wọ́ àwọn olóṣèlú kàbárí nǹkan jẹ. Àbó mọ̀ tó ṣẹlẹ̀. Mo rí ẹwà látà, kò sí nǹkan kan, program náà ló ń lọ lọ́wọ́. Ó kú ìrìn àjò ọjọ́. Àwọn ọmọ ń kọ́ bí àtìyàwó ṣàlàáfíà ní gbogbo wa wà. Káwọn ọmọ wá sí páàkì níjàre. Àbọ̀rọ̀ mo yẹ nísìn. Ṣé mi ní ṣe máa sọ fún yín pé Nàìjíríà ò dáa? Happy Mother's Day. Mo rí Embe Azeez, mo ti rí £40 tó fi ránṣẹ́ jàre, wá ṣeré. Mo tẹ̀sí máa pè á lọ́rọ̀ tá a máa sọ. Ìyẹn ti fi £40 ránṣẹ́ sí mi lórí. Mo ṣẹ̀ṣẹ̀ rí gan ní sí, mo tẹ̀ àpọ̀ ẹ̀ ti send owó yẹn. Ìjọ lẹ send ẹ̀. Wọ́n nítorí owó la ṣe ń ṣe Yorùbá Nation. Wàláì, ẹni máa jí mi gbé níbi tí mo jókòó sílé ní báyìí, kódà bí fẹ́ máa sùn níbí báyìí tí n bá ti disturb ará àdúgbò. 1977 nìyá tó bí mi lọ́mọ lọ sí Bulgaria ní Sofia, 1977. Mo ṣẹ̀dé láti Nàìjíríà ni. Mo sáré lọ Sokoto State, mo gba Murtala Muhammed Airport kọjá, plane ẹ̀ṣẹ̀ land ni. Mo wá ní kíkọ́ àwọn ọmọ Oòduà wá sí park ká ṣeré díẹ̀. Mo sọ fún yín pé kò sígbà tí mo lè wá Nàìjíríà. Ìgbàkigbà tó bá ti wù mí pé mo fẹ́ wá Nàìjíríà ni mò ń wá. Ẹ̀yin ni kẹ́ máa lọ dúró dè mí, kẹ́ máa ṣọ́ mi lọ́nà. Elédùmarè tó ń fìṣọ́ ẹ̀ṣọ́ mi kò tí ì kúrò níbi tó wà. Elédùmarè tó ń fi ìṣọ́ ẹ̀ṣọ́ ẹ̀mí kò tí ì kúrò níbi tó wà. Bóhùn yín kẹ́ gbé gbogbo DSS sọ́nà tí máa fi dé UK padà, bẹ́ẹ̀ ṣe máa máa wò mí náà ni. Mo ti dé Sokoto kọjá. Àní Nàìjíríà ń ṣe country. Àwọn kan ní Bọ́lá Tinubu bọ̀ wá ṣe. Mo ní kọ́dà bọ́ fún Bọ́lá Tinubu ní 24 years, kò lè rí Nàìjíríà ṣe, torí èdè àìyedè ti kó sí wa láàrin nínú Nàìjíríà. Nàìjíríà kì í ṣe country. Wọ́n ní Ṣeun Kútì gbọ́lọ́pàá létí. Mo ní kódà kó gba létí lẹ́ẹ̀mẹ́ 20, àní tó máa blow Nàìjíríà lèmi fẹ́. Ọ́ì ọ́ì la máa ń sọ níbẹ̀. Àwọn kan tó wá ń support Nigerian police, kò ní da fún gbogbo yín pátápátá látòkè délẹ̀. Nigerian police, àwọn kan ní ẹ ṣé mo lè gbọ́ ọlọ́pàá létí ní UK? Ṣé ọlọ́pàá lè harass mi ní UK tí máa fi gba létí? Kí lọ́lọ́pàá fẹ́ ṣe tó máa harass mi tí máa wá fi gba létí? Ìyálóde ìjánà ọ̀tà fatbẹ̀, mo kí kọ́mídọ́mọ́ ṣe bí mo kí gbogbo ẹ̀yin tẹ́ ti wọlé, ẹ má bínú.
Òrùn yẹn pọ̀ gan, so mo lè má lè rí gbogbo ẹni tó wọlé. Ìyá mi Esther Cleese, èmi sáré lọ Nàìjíríà ni, mo sáré lọ Sokoto State. Wọ́n ní Ṣeun Kútì gbọ́lọ́pàá létí, ìyẹn lẹ wá ń pariwo sí. Sójà tó pa ìyá Ṣeun Kútì, tó pa, ṣé ìyá ẹ̀ nàbí màmá màmá ẹ̀? Ǹjẹ́ ti rí ẹni tó pa ẹ̀? Màmá màmá ẹ̀ náà la máa sọ, torí kò gbọ́dọ̀ jẹ́ màmá ẹ̀. Ṣèbí Fẹlá ló bí òun ẹ̀, ṣé màmá Fẹlá? Ǹjẹ́ sójà tó pa màmá Fẹlá, ǹjẹ́ tí close ẹ̀ débi pé ẹ wá ń sọ pé kò ní right láti gbọ́ ọlọ́pàá létí? Ta ló bá gbọ́ ọlọ́pàá létí tó bá ń ṣòun? Àwọn kan ní ẹ ṣé mo lè ṣe bẹ́ẹ̀ ní London? Mo ní ṣé ọlọ́pàá London lè harass mi tí máa fi gba létí? Ọlọ́pàá London á fún mi ní dignity, á fún mi ní respect. Respect yẹn lọ́wọ́ á pè ní respect is reciprocal. Ìyẹn lẹ wá mú mo sí lórí Mixlr rí pé ta ni mo wẹ̀, má bínú. Mo ṣẹ̀ dé láti Nàìjíríà ni, mo sáré lọ Sókótó, ó láwọn kankan tí mo lọ ṣe níbẹ̀. Wọ́n wá ní ẹ pé Ṣeun Kútì gbọ́lọ́pàá létí, ìyẹn lẹ wá ń pariwo lórí social media. Orí yín ti gbálẹ̀. Àní tó máa blow Nàìjíríà, ó ń súnmọ́ bọ̀ díẹ̀díẹ̀ ní kẹ́rẹ́kẹ́rẹ́ ní kẹ́rẹ́kẹ́rẹ́. Ìjọ kan a kò máa jí láàárọ̀ ọjọ́ kan, a kò máa gbọ́ gbágbó gbá, crisis everywhere. Ẹ máa bèrè pé kí ló ṣẹlẹ̀? Máa kò sí nǹkan ló ṣẹlẹ̀ o. Everybody lives in denial. Ọlọ́pàá wọlé pa yín ní EndSARS. Ọlọ́pàá pa Rahim àbí Rahman àbí woman yẹn, Bọ́láńlé Ram, ṣé Rahman ló ń jẹ́ àbí? Ìbejì oyún wà lára ẹ̀. Ìyẹn lẹ́yìn wọ́n á sọ pé ẹ jẹ́ àfihàn sẹ́lẹ̀. Àní Nàìjíríà òun ṣe ń ta ṣe máa ṣàlàyé fún yín pé kò ṣiṣẹ́, kò sí nǹkan kan ta tún lè sọ ju pé kàbọ̀. Àwọn kan ní ẹ Tinubu máa wá ṣe. Mo ní wọ́n bí Tinubu da kó tún Nàìjíríà ṣe débi kó fẹ́ túnlẹ̀ Yorùbá ṣe. Gbogbo ẹni mo fi sọ, ẹ tọ́jú record. Wọ́n tí bí Tinubu mẹ́ta da kókó gbogbo àwọn the best Yorùbá kan náà fẹ́ fix Nàìjíríà. Wọ́n tí bí dání mo sọ. Ìjọba pé tó bá bí Tinubu dání, ó yẹ kó fix Lagos State tó ti máa tọ́jú ara ẹ̀, kò ní láti ṣe lọ sí Paris. Ṣèbá láwọn ọmọ Yorùbá tó ń tọ́jú wa káàkiri ní gbogbo àgbáyé, Tinubu ò ṣe kó wọn wá sí Lagos State, kó ṣe hospital, kó máa tọ́jú ẹ̀ níbẹ̀? Ṣèyí Tinubu tí gbogbo yín sọ̀rọ̀ lé lórí, tí mo ní ó ra lé sí London, tẹ́ni kí n shut up, ọmọ àlè níyín. Àwọn ọkọ̀ lè má ṣe tá à ń ṣe lọ ni. Ìyẹn kàn wá kò kàn ayé ẹ. Kóìkì ẹ bàbá tí ò tí ra lébẹ̀, àdúpẹ́ fọlọ́run. Òmùgọ̀ nìyẹn. Àwọn òṣèré alẹ́ yẹn sí Lagos State kọ́ máa fi service yín. Ẹ jẹ́ mo yóò yà. Ẹ jẹ́ mo yóò yà. Tó bá wá síbẹ̀, tó bá comment kìíní kan, ọlọ́pàá, ọlọ́pàá kọ, èpè ni máa fún àti bàbá ẹ ní kọ́ mi pẹ̀lú ọlọ́pàá Nàìjíríà. Kò ní da fọ́lọ́pàá Nàìjíríà. Ọlọ́pàá Nàìjíríà tó bá wá síbi, tó bá comment anything, èpè ló máa gbà lọ. Má fẹ́ ríru èpè. Mo ṣẹ̀ dé láti Nàìjíríà ni o, ó ń bẹ lára mi gidi, torí pé tí bá fún ẹ lépè báyìí, ó máa mú ẹ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Mo ṣẹ̀ dé láti Nàìjíríà ni o. Èyí tó ṣe sí mi lára, ó sì ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́. Yóò lò sí olórí burúkú. Àníyàn ń jẹ yín, ẹ̀ ń support ọlọ́pàá Nàìjíríà. Ọlọ́pàá wá jẹ́gẹ́ bí ọlọ́pàá tí wọ́n máa support. Ṣé tá a bá tẹ̀ máa support Nàìjíríà ọlọ́pàá? Mad people all over the place. Tó bá yá, gbogbo yín pátá, revolution tẹ̀ ń sá fún yẹn, ó mọ mo kí bàbá mi Ìdòwú, ẹ kú palẹ̀mọ́ birthday yín, àwa ọmọ May. Revolution tẹ̀ ń sá fún yẹn, ó máa wọlé dé níjọ́ kan, ó máa wọlé. Tunisia ní 2011, ìyọ̀kan péré ló sun rẹ̀ ní gbogbo Arab country blow up. Bàbá tẹ̀ máa wá support àwọn jẹ́ ọlọ́pàá Nàìjíríà, ìyẹn àwọn yẹn gẹ́gẹ́ bí ọlọ́pàá. Tó bá yẹ, everybody máa wake up. Ó ń súnmọ́ bọ̀ díẹ̀díẹ̀ ni. Ẹni ò ra rẹ́sì ó máa ra rẹ́sì nínú ta tó wà lára wa yìí. Kíní kàn mí pẹ̀lú àwọn kò ní dá fún gbogbo àwọn leader yín tẹ̀ ń sọ yẹn. Wọ́n ní sóríire. Mr Agbọ́níyì Kẹ́hìndé Ọlá, kò ní dá fún bàbá àwọn leaders tẹ̀ ń sọ yẹn. Àwọn ní leaders ni àwọn olórí burúkú tó mọ̀ pé yà ń jẹ yín. Ṣé Nàìjíríà lẹ́yìn wà bí ìtàlẹ̀ wà bí gbogbo ń ṣi èrè? Kò ní dá fún àwọn leader tẹ̀ ń sọ yẹn. Àwọn leader yín, kò ní dá fún wọn. Ògùn lákàyè máa wọlé pa wọ́n ni. Ǹjẹ́ yìí mọ àwọn tó ń jìyà níta? Ẹ mọ àwọn tó ń jìyà nínú ilé tẹ̀ ń sọ? Kò ní dá àwọn leader tẹ̀ ń sọ, kò ní dá fún wọn. Ògùn lákàyè máa wọlé pa wọ́n ni. Ẹ má yẹ kí n fún yín lépè o. Leader òṣì, a ní leader ni. Ẹ̀yin ní leader.
Ibo ni leader náà wà? Níyà ń jẹ gbogbo yín. Kò ní da fún àwọn leader tẹ́ ń sọ yẹn. Látòkè délẹ̀ ni mo sọ, àtọ́bìnrin àtọkùnrin nínú wọn, kò ní wọn ní sóríire. Ogun lákàyè máa pa wọ́n ni, ara máa wọlé pa wọ́n ni. Àní ẹ máa dìde níjọ́ kan. Wàhálà tẹ ní Kóìkì fẹ́ dálẹ̀ yẹn, ẹ̀yin lẹ máa dálẹ̀ fúnra yín. Tèmi ni pé kí n bá yín fepo sí. Èmi ò ṣe leader yín, activist lèmi. Kí ni kọ́ mi? Èmi ò ṣe leader yín. Ẹ bá ń wá leader, bàbá Akíntóyè ní leader, Ìgbòho ní leader, activist lèmi. Leader òṣìwò. Tó bá yẹ, everybody máa wake up. Àwa kàn ń wo generation àwọn eléyìí nísìn, káwọn eléyìí tó wá dìde ní another 30 years, kémi wá jókòó sínú ilé, káwọn ọmọ Oòduà máa pariwo Yorùbá nation. Ẹ̀ ní sóríire. Tinubu tẹ̀ ń fọkàn sí yẹn, ó máa ẹ jẹ́ mo yóò yà. Ẹ má dáhùn lóhùn. Ọlọ́pàá ń threaten ní, ọlọ́pàá ń threaten ní lójoojúmọ́. Á ní kẹ́ ṣí mobile phone, òun fẹ́ wo tó wà nú ẹ̀, ó ń transfer owó. Ẹ lọ sórí page wa, ẹ lọ wo àwọn sójà tó gbéra látàbújá, wọ́n dẹ̀ transfer 400,000 sí wọn, wọ́n tún gba mọ́tò lọ́wọ́ ẹni yẹn. Ṣé society nìyẹn? A ní kẹ́ má dìbò, ẹ ṣáà ti dìbò tán nísìn, ẹ ti dìbò tán, ẹ no problem, ẹ ti dìbò tán, àṣà àdín lẹ́pọ̀mù, ẹ ṣáà ti dìbò tán nísìn, ojú yín ti dá báyìí. Ẹ Mr. Koiki, wọ́n ń wọlé wa, wọ́n ń ṣe díṣe, wàá wọlé pa gbogbo yín dànù. Tó bá yẹ yín lẹ máa dìde fúnra yín. Ìgbòho tẹ̀sìn wá yẹn, ẹ̀yin lẹ máa dìde fúnra yín. Níjọ́kọ̀ ẹ kọ́ dìde, wàláì, ẹ dìde. Kódà ìwọ gan ní mọ́rú spirit, spirit ẹ gan máa ju ti Ìgbòho lọ. A tún máa bẹ̀ ń pé kẹ́ calm down. Careful. Nàìjíríà ó bà ayé ara ẹ̀ jẹ́, bó ṣe bà ayé ọmọdé jẹ́, ó bà ayé àgbàlagbà jẹ́. Ẹ wá báyìí, wá báyìí, wá báyìí. Nǹkan pè ní ọkùnrin nìyẹn. Pẹ̀lẹ́, jẹ́ ń wò apá náà dà. Má pu ọ náà, má push ẹ̀ mọ́, má push ẹ̀ mọ́, filẹ̀. Kí ló ṣẹlẹ̀ ní Lagos Island? One area boys in Lagos Island slapped DPO in Adeniji Adele. Nothing happened because he's one of the area boys. Kò àní kò ní gbogbo ẹni tó bá sọ pé nǹkan tí Ṣeun Kútì ṣe yẹn pé kò dá ẹ̀ ní ṣoríire. Àní tó máa dájà lẹ̀ lèmi fẹ́ Nàìjíríà lójoojúmọ́ sẹ̀. Ó tẹ̀ dùn mí pé, ó dùn mí pé mo rí network, mo tètè mọ̀ pé story yẹn ti jáde bẹ́ẹ̀ yẹn. Èmi máa bá yín fi epo àtàtà àti iyọ̀ máa bá yín fi kún. Ṣeun Kútì, next time wàá tún gba etí ẹ̀. Ẹ lọ wo slow motion ẹ̀, mo like slow motion ẹ̀. Ní kọ́ mi pẹ̀lú Nàìjíríà, kò ní da fún Nàìjíríà kọ́ ni. Olórí burúkú Buhari wà níbí báyìí, ìyà ń jẹ̀wọ́ nílé, òun support ọlọ́pàá tó wà. Kò ní da fún ẹni mo sọ fún ẹ, ò ní ṣoríire. Buhari wà ní London, ó ń tọ́jú eyín. Ẹ̀yàn máa lè. Buhari ó wà ní London nísìn, olórí burúkú rẹ̀. Gbogbo owó tí Nàìjíríà rí, àròwó fi tọ́jú Buhari sí Nàìjíríà. Eyín, eyín, eyín lásán à lè tọ́jú ẹ̀. Ẹ̀yin olòṣì. And ẹ Ṣeun Kútì tó ṣe yẹn, ẹ kò dá human right ẹ ní sórí. Human right wà Nàìjíríà, human right wà Nàìjíríà ni wọ́n dín Nnamdi Kanu mú látọdún 2. Ẹ ní kúure ni mo sọ, Ògúnlákàyè máa wọlé pa yín ni. Nnamdi Kanu has been in the prison for the last 2 years. Nobody has done anything. Ẹ wá ń sọ pé n tí Ṣeun Kútì ṣe yẹn, ìyẹn ni ó bá jù. Àníṣe ó ń rúgbó bọ̀ díẹ̀díẹ̀ ni. Mad people all over the place. Buhari mú Nnamdi Kanu, òun jókòó sí London níbi tí freedom wà. Èmi ò tí lọ disturb ẹ̀ nílé olé ẹ̀ nísìn. I have the right to go and disturb him there. Mo kàn ní time ẹ̀ ni. Ó yẹ kí n lọ jágbe mọ́ níbi tó wà yẹn. Kò sí nǹkan kan tọ́lọ́pàá máa ṣe fún mi níbẹ̀. Ǹjẹ́ ìwọ lè lọ jágbe mọ́ Buhari ní Abuja House? Ẹ ní sóríire, mo sọ fún yín, Ògùn lákàá máa wọlé pa ẹni. Anybody tó bá sọ pé nǹkan tí Ṣeun Kútì, he might not even support Yorùbá nation, I don't care. Àní gbogbo tó máa díjà lẹ̀ ní Nàìjíríà lèmi fẹ́. In tó máa dá crisis sílẹ̀ ni mò ń gbàdúrà fún Ọlọ́run lójoojúmọ́ pé crisis tá à ń sá fún yẹn, ó gbọ́dọ̀ wọlé. He doesn't have to support Yoruba nation. I don't care whether Seun Kuti support Yoruba nation. First and foremost, he's a Yoruba man. I don't care about his views. But pé in tó máa dájà sílẹ̀ yẹn ni mò ń bẹ Elédùmarè fún kó wọlé, kó wọlé sí Nàìjíríà. And I told you, the moment there's a fight in Nigeria, I will be on the next flight into Nigeria. Bó jẹ́ kí n rákòrò wọlé ni màá wọlé. Bó bá wù yín kẹ́ blow airport, I will be in Nigeria when that crisis starts because I will be the journalist on the ground. Even if anything would happen to me, I will be on the ground. Ẹ ń ṣí èrè. Mo kí yàwá Grace Senior.
Ẹ rò pé mi dábẹ́ àwọn media tó máa jókòó sílé sí abroad ni. Èmi ń gbàdúrà kó dàrú kí n tètè máa bọ̀ ń lé ni. Àdúrà tèmi ń gbà nìyẹn. Nǹkan kan ló máa dá wàhálà sílẹ̀. One thing will lead to something and that country will then start going. America in tó ń bọ̀, America ò lè dá dúró. Wàláì tàláì sọmọbílà ìlàsílà hùwà. Mo kí mọ́mí wa Grace Senior, mo kí ọgbẹ́ GR1, ẹ kú tọ́jú Koiki Media. Tuesday, Tuesday, I need anybody. Ẹ̀yin náà lọ form prayer group yín. Ojoojúmọ́ bórẹ̀ mi mọ̀ wọnú prayer group yẹn, kò ń ju one hour lọ. One year plus láti wà nú prayer. Èmi ò lè jókòó síbẹ̀ kí n máa sọ pé kò ní da fún Christian, kò ní da fún Muslim. Nonsense ní gbogbo yẹn. Ìjẹ̀sìn kan lèmi gbé dání. In tó máa blow up Nàìjíríà lèmi ń jà fún. Tó bá wá jẹ́ Muslim nìyẹn tó sọ pé ẹ ìṣẹ̀ṣe la gbé dání, problem tiẹ̀ nìyẹn. Ẹ àwọn kan ẹ bá nọra yín lórí, gbogbo ẹni mò ń gbọ́. Ẹ bá bára yín jà, Muslim bá bá Christian jà, orí yín ò pé ni. Reality ni pé Yorùbá gangan ti wà nínú problem. Ẹ wá ń sọ pé Ṣeun Kútì nǹkan kan. Èmi tẹ̀ fẹ́ kí, mo tẹ̀ fẹ́ kí kọ́lọ́pàá yẹn kó tẹ̀ yìnbọn kan kó tún lọ wọ́bì kan. Irú Ṣeun Kútì yẹn, ẹ ṣe rí pé tí mo sọ pé we need that kind of spirit. Àbọ̀ gbọ́dọ̀ fún létí. You born bastard. You want to kill me in this country? Ẹ̀yin kan ẹ Ṣeun Kútì, Ṣeun Kútì. Àwọn olórí burúkú, the same people that the police killed in EndSARS, they are now pointing finger back and say, "Ṣeun Kútì, Koiki, can you do that in London?" No, I cannot do that in London because wọ́n bí ọlọ́pàá náà dá. Wọ́n tí bí ọlọ́pàá náà dá tó máa disrespect me. The moment I get disrespected, I will know what to do then to the police. Mo sọ fún yín pé Black Lives Matter. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ l'Amẹ́ríkà. One person was killed, the whole place was destroyed. Mo kí yín, good afternoon. Ẹ lọ béèrè lọ́wọ́ àwọn tí wọ́n ń gbé ní UK. Tottenham, 2007, I have to move my mom away from the area nígbà tó di sùúrùtù, tó di devil gidi, kí n má sọ pé ó di èṣù. Places were burnt down here in London. Àwọn ọmọ dúdú ni. You know why? Because one of them got killed. They destroyed the whole of Tottenham. The whole of Tottenham was burnt down. Go and Google it on. Don't let the white people tell you, "Hey, no, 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 Koiki, stop being violent." No, this is not about violence. You will fight to defend what belongs to you. And shiri. You think I'm going to be telling you about, yeah, IRA fought the British. They fought them until they got their freedom. You expecting me to be coming here and be telling you, "Hey, I don't want crisis"? I pray for crisis every day. Every day I wake up, I'm asking, ṣé wọ́n ti bẹ̀rẹ̀? When the people started here in 2007, for 3 good days, I couldn't stop them in Tottenham. Places were burnt down, completely burnt down. I was in this country. I witnessed it. Not that I was told. So don't let the people fool you that, no, this is not about violence. This is about telling you that when the right time comes, we will fight and defend what belongs to us. It's not violent. Eléyìí ò ṣe violent. Ah, Koiki, are you going to come? No, I don't need to bring my family. My family was born here, but me, Olayomi Koiki, I will be on the ground. I don't need to bring my children. Why do I need to bring my children? Were you born in that bastard country called Nigeria? My mom saw the foresight. That's why she ran away out of that crazy country. If not, èmi náà ti wà lẹ́yìn àwọn tí máa máa tọrọ owó lọ́wọ́ ẹ̀. Gbogbo àwọn ilé nísìn, gbogbo àwọn tó wà mẹ́rin, èdè tó ń sọ nísìn, tí bá bí wọ́n nísìn, what country are you from? What country? Indian. Are you sure? Okay. You're Turkish. What part of Turkey are you? Atem. Yeah, I love Turkey. Oh, you're Albanian. I've been to Turkey before. Teşekkürler. That's it. Oh, you see now? Okay. Ṣé gbọ́? Àwọn kéékèèké. Ẹ mọ value. Mo fẹ́ mo pray kẹ́ ẹ mọ value tá à ń ṣe o. Ẹ wẹ Ṣeun Kútì gbọ́ ọlọ́pàá létí. Ó yẹ kó tó sì máa dìjà gidi. Ìyẹn tá à ń ṣe ni pé we are à ń tọ́jú ìjà díjọ́ mi ni. Ìyẹn lọ́sẹ̀ máa ń sọ pé mọ̀jàmọ̀sá la fi ń mọ akíkanjú. Ìgbòho ṣà, orúkọ ẹ̀ làwa fi ń jẹun. Bẹ́ẹ̀ ni wọ́n lórúkọ Ìgbòho la fi ń jẹun, àwa la já ẹ̀. Tó o bá sí Ìgbòho, olúgbogbo á ti sá lọ. Yeah, I'm live. Yeah.
Oh, sorry, sorry.
I'm live, okay? Yeah, that's okay, that's okay, that's okay. Enjoying the weekend? Are you enjoying the weekend?
Yeah.
Back to school tomorrow. Oh, sadly, do you know? Do you?
I have exams tomorrow. I'm in year 11.
Yeah, I wish you all the best.
No, I'm not ready.
You're not ready.
Why?
Chris, I don't know.
No. What you need to do, let me say to you, it's not the end of the world. I failed my school cert. I didn't pass. It's not the end of the world. Just go there, do your best. If your parent wants to stress you, do your best, bring out the result.
Don't worry. Yeah,
That's it. Àwọn tó láyé wá leléyìí, ẹ̀yin ò ráyé wá.
I'm dying. I just
Gbogbo wọn lọ́nà exam. Exam ti bẹ̀rẹ̀ látọ̀la lágbára Ọlọ́run. Gbogbo àwọn ọmọ wa ló máa pass. Ẹyẹ lọmọ ọdún wa ń lékè. Ṣé ẹyẹ máa wá dúró dè báyìí? Ó ń lé ẹyẹ kiri. Ẹyẹ ò ní dúró dè ẹ. Ẹyẹ ò ń dúró dè yàn. Bẹ́yẹ bá ń bọ̀ máa sá ni. Mo kí gbogbo alẹ́ nǹkan sí happy Sunday. Mo ṣẹ̀ dé láti Sokoto ni. Bẹ́ẹ̀ ni. Ah, mo pass, mo fail, òun lọ̀rọ̀ school cert. Ìgbà tí mo dé UK, mo realize pé àṣé West African Examination Council yẹn, àṣé bomb bastard ni. Wọ́n respect ẹ̀ nílùú yìí. Imagine British telling us actor Murphy dies at 49. Níjọ́ wo nìyẹn? Yeah.
Are you live on Instagram?
Yes.
What's your Instagram address?
Let me give it to you. Koiki Media. Koiki.
Can you search up, please?
Yeah. I can hardly see. All right. Yeah.
Burning.
Oh, your phone is okay. Is there already? Is it? Yeah. Koiki, then media. That's it. Yeah, you're welcome. So, like I said, tomorrow exam, just try your best. That's all. You don't have to be fully prepared. Life is continuity.
Yes.
That's the most important thing.
Our exam first. Our exam. 1 hour 45 minutes.
All right.
Don't worry, I'm sure.
That's you.
Ta ló kú sẹ́? Ìyẹn kan mọ́ ń gbọ́ tí èèyàn kan kú.
That's who you speaking to.
Ṣóṣẹ̀ kú ni? Ta ló ń jẹ́ Murphy, producer ni Yorùbá actor. Hey, 49 years old. Though details of his death are yet to be confirmed, it was gathered that he died from injuries sustained when he fell in the bathroom. Kọ́lọ́run ọba Elédùmarè kó foríjì actor Murphy Àfọlábí. Bàbá wa Adéyanjú ló ń sọ fún wa. I don't have the information, but I pray kọ́lọ́run bá wa wà pẹ̀lú family ẹ̀. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà lórí ètò, ẹ má bínú pé mo lè dárúkọ gbogbo yín. We want the best for our people. Look, if Nigeria was still working, let me even put it in that E standard. Even if Nigeria was working, Benny, Mommy Grace, I'm waiting for when there was someone will slap the governor. Macron was slapped. Ó dà pé orí yóò pè é tẹ́ wá lé. Macron, a whole president that is almost the same age with me, was slapped. Do you know that the new prime minister of ṣé prime minister náà la máa pè ti Scotland? Ṣé mọ̀ pé bàbá yẹn ò tí pé 40 years ṣá? Is less than 40 years old. Ẹni tó jẹ́ head àwọn Scotland. Tá bá ti wà lórí full program, I'm going to talk about Scotland again. Every day I learn a lot of things. Ẹ mọ̀ kémi, I love to talk about the international policy. Ẹ ṣé gan ni bàbá wa Wàsíù. Wọ́n ní our medical in Nigeria is zero. Ṣẹ́rí bathroom òun ló dangerous jù. Mo bẹ̀ gbogbo wa pátápátá níbikíbi tá a bá wà. Bathroom òun ló dangerous jù láti ní accident. Èèyàn dẹ̀ lè gbàgbẹ́ kú. It's a different conversation entirely. Mummy wa, Grandma Adébímpé Awóníyì, mo kàn ń pick gbogbo ilé ẹ̀kọ̀ọ̀kan, ẹ má bínú pé how I wish those living in Nigeria can reason the same. No, they can't reason. No, don't beg anybody to reason. No, it's just a matter of time. Everybody will reason. Yeah, head of the SNP is not Oyinbo proper. Bẹ́ẹ̀ni, ẹ ṣé gan ni Pastor Mo. Mo kí mummy wa Esther Esther. Mo kí ẹ Mighty 23. Wọ́n ní orúkọ Ìgbòho ni mo fi ń jẹun. Mo ní tí orúkọ daddy ẹ̀ ní kí n lò ní.
My shoes came
Okay. Ṣé orúkọ daddy ni kí n máa fi jẹun ni? Orúkọ Ìgbòho ni mo fi ń jẹun náà. Ẹ mọ̀ pé orúkọ Ìgbòho ló ń jẹ́wọ́. Àwọn kan náà ló tún dé nísàn, àwọn náà tún kọ́ àwọn èèyàn wọn wá sí park. Bí a grandma wọn lélẹ̀. So kọ́lọ̀ fọ́run kẹ́ ẹni tó kú at 49. I keep telling you that Nigeria, kí ni life span mi kò ń ṣe sperm ti ìsàlẹ̀ tọkùnrin tó ń bímọ ẹ̀hẹ́n, torí ẹ bá ti gbọ́ life span bí ìyẹn lẹ máa létí máa nà sí the life span, ayé tó fẹ́ lò gbogbo ẹ̀ ní Nàìjíríà. Bẹ́ẹ̀ Ọlọ́run ni o, kò ń ṣe èmi mo sọ o, ní tí World Health Organization sọ nìyẹn, kò ju 52 lọ. Ẹ ṣé gan ni mummy wa Princess Adébímpé Awóníyì. Èyí náà ti wà nílé, Ọlọ́run bá fi ṣọ́ ìṣọ́ yín. Èmi ṣe dé nì bí ṣe dé báyìí ni mo ní bye, take care, bye bye bye.
Let's say bye to the
Bye bye, wish you all the best.
Take you, bye bye. Ẹ ṣe rí àwọn tó ní courtesy, gbogbo ìbọn náà ló ní courtesy o, àwọn kan ní courtesy láàrin wọn. The average lifespan, lifespan yẹn mi pé life then span, kò ń ṣe spam o, àtọkùnrin yẹn kọ́ là ń sọ o. Èmi ò dẹ̀ ń sọ̀rọ̀ àlùfànṣá ní bíbà, à ń sọ̀rọ̀ ọkùnrin àtọbìnrin wọ́n bára wọn sùn. Oríṣiríṣi program ló wà. Tí program yóò bá ń ṣe irú program tó ń fẹ́ lọ sínú ibi tó ti máa gbọ́ nonsense country, zoological country. All hail Biafra, all hail Ijaw people. Even if Nigeria was working, it is still our right to ask for the right to self-determination, which is what Scottish is doing. Scotland is working. Scotland is working as a country in their own little format. It is working. I can decide now kí n move lọ sí ibi tí Mayegun wà. Tó bá mẹ́tọ́ iṣẹ́ àgbógbó ilé ṣàmọ́ Mayegun general. Ibi tó ń gbé ló ń pè ní Scotland. Do you know that Mayegun's son still have some better opportunity than my own children here in England? Ibi tẹ́mi wà ló ń pè ní England. Nínú England ló ti wá rí London. Nínú London ló ti máa yọ Peckham, níbi táwọn Nigerians pọ̀ sí. Àwọn kan tún wà ní Wales. Okay, so there is different, but the advantage is that Scotland have their own parliament, which is what they gave us in 1960. Gbogbo ẹ̀ láti fi sọ̀rọ̀. But the reason why we are under too much strain in Nigeria, reason that government ò dọ́dọ̀ ẹ, reason tí government ò ṣe súnmọ́ ẹ bí ìṣọrùn. Park kan ni mo wà nísìn. Ok, àwọn ọmọ yẹn ò sí ní bíbá. Ok, tó bá ti kúrò ní you want water? Oya. Kò yẹ nísìn, government ò súnmọ́ yín, because tí government bá súnmọ́ yín, you will know. The reason why everybody is suffering in Nigeria today is because there is no government. Gbogbo ilẹ̀ tí ń bímọ, èyí tó bá ti mú ẹ tó ti ń ṣe kíbọ̀ rọ́ọ̀kì tó ti mo kí bàbá wa Lukman, ẹ ṣé gan ni. Wọ́n ní, "Koiki, you are my hope in my life." Ọlọ́run lélẹ́dùmarè ní hope wa. Tèmi ni pé kí n ṣí yín lọ́kàn kúrò nínú ìlú burúkú yẹn. Whether we like it or not, Nigeria will break. Ẹ má béèrè pé nígbà wo. There will be one day, will be one day people will just rise up and people will be asking how, and then people will prepare their mind. What we are doing is we are preparing your mind so that tó bá ti ṣẹlẹ̀, the most important people you keep safe, àwọn arúgbó àtọmọdé, ẹ tọ́jú wọn pamọ́. Ìwọ tó jọ́kùnrin, ó máa jáde sí títì. Èmi náà ń bọ̀ ń lé confam ló gbọ́ lẹ́nu mi yẹn. Tí n bá wálé, mo kì í ṣọmọ tó bí mi dáadáa. Tí n bá wá sí Nàìjíríà, tí crisis gidi bá dé, it will take 48 hours. Bóun British kan stop mi lọ́nà, a máa kúrò ní bíbá. If not, wàhálà tá a máa dá sí bíbá kò ájú ti Nàìjíríà lọ. Tó bá tó time yẹn, kò tí tó time yẹn ni. Ìjà yóò ń ṣèjà gbowó, ìjà gbogbo wa ni. Mo kí bàbá wa Chief Imam. Mo gbọ́ new video tó ṣẹ̀ ṣe. Wọ́n fi ti bàbá, wọ́n fi sọ̀rọ̀. Ẹ lọ gbọ́ fídíò yẹn, ó wà lórí Yorùbá Space TV. Mo kí wọn dáadáa. Àìtí gba country. Gbogbo ẹni tó bá sọ pé ìyá burúkú tó náà ti gba country, wọ́n bí ìyá yẹn dá, wọ́n bí Dúpọ̀ ní tìrí dá kó jáde kó náà ti gba country. Níbo ló ti gbà sí? Àdúgbò wo ló gbà sí? Ṣé ní Murtala Muhammed Airport tèmi gbà kọjá? Ó ń ṣí èrè. Tó bá dà ní kí n má bu èpè ló máa wọrí ìwọ náà. One day, one day, everybody will wake up all together, and that energy we will use to bring Nigeria down. It does not matter when, it does not matter how long the situation. Jẹ́ kó lọ tọ̀ síbẹ̀ yẹn. Ọmọ kékeré lòun, toilet tá a máa tún padà lọ lé ni. Lọ tọ̀ síbẹ̀ yẹn. Ọmọ kékeré lòun. Irú èmi ni mo gbọ́dọ̀ yọ pọ́nrán síta, àfi kọ́lọ́pàá máa gbé mi lọ lálẹ́. Kọ́ máa pẹ́ kàn máa gbọ́ láàárọ̀ la pé Kóìkì ti wà ní police station. A dẹ̀ máa yanjú ẹ̀ náà ni. Ọmọ kékeré lòun. So kí ni mò ń sọ lọ́bọ̀? There will be one day, Koiki, take tempo, let Tinubu come and do it. Let me say this clearly to those of you, ẹ̀yin tẹ́ máa ń sọ pé Tinubu bọ̀ wá ṣe, you will be highly disappointed. You will be highly disappointed that Tinubu can look. He will run a government. Oh yes, if everything goes, I don't pray for mo kí Mr. Clement. Mr. Clement máa ń fún mi lówó, mo gbọ́dọ̀ máa kí dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́ ń fún wa lówó náà, mo kí yín. Ah, Koiki, why are you asking for money? No. Ṣé o mọ̀ pé every one hour I spend here on my live show is cost me £10? Koiki, go and look for a job. No, I have served the British government. Olórí burúkú nìwọ. I have served them for 24 years. O mọ̀ tó ń pè bẹ́ẹ̀ ni.
20 years I was working back to back in this country. Three jobs, two jobs, night job, afternoon job. So if I'm doing this now, I have not done enough. Let me talk about Bola Tinubu. Bola Tinubu, one day, as time is, kí ló ń pa Mr. Yobo? Bẹ́ẹ̀ ni ọmọ kékeré lè yọ, ọmọ kékeré lè yọ, ó lè yọ mi gàrí sí bí n bá lọ yọ pọ́nrán síta, ọmọ apọ̀ ọlọ́pàá lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ah, kí ló ṣe ọ̀bọ? Àwọn kan lè ṣe o, but kò ń ṣe eré mi. Àwọn drunkard yọ báyìí, bọ́ báyìí, bọ́ báyìí, bọ́ báyìí tó fi wọnú kámẹ́rà mi ni kàbí snack yín lélẹ̀. Should we start going home now? Should we start going home? Ẹ máa pín ẹyọ kan mo mú wá o, ẹjọ́ máa pín ni o.
No, I don't want to go.
You don't want to go ẹ so ẹ má wọnú kámẹ́rà mi, ẹ má kọ́ rí ojú yín o, torí ojú yín lọ́ fi mú báyìí nísìn. Ẹ fi máa tí wọ́n sílẹ̀ kọ́ mójú mi lọ anywhere. Ẹ screenshot ẹ kẹ́ mú lọ sọ́dọ̀ babaláwo kọ́ tẹ fálẹ̀ lórí. Ẹ ń ṣe èrè. Ẹ mú lọ sọ́dọ̀ wòlíì.
Maybe not.
Ẹ mú lọ síbi tí ẹ bá fi mú lọ. Èmi gan dúró, èmi gan ṣẹ̀dé láti Sokoto ni. Ibẹ̀ la gbọ́. Mo sọ wípé Sokoto State, wọ́n ń wò mí lójoojúmọ́, so wọ́n invite mi pé kí n wá. Èmi náà rẹ̀ lọ bá wọn. Àyà mi lè bàjẹ́. Wọ́n ní Ṣeun Kútì ṣe nǹkan kan, mo ní kò tí ì ṣe nothing. Ṣeun Kútì, Koiki Media, we love you, we love you from London. Ṣé wọn pé wá sí London nígbà kan? Unfortunately, mo ráyè rí. Oh, thank you so much. Teşekkürler. Thank you, mama. Thank you, mama. Ó wá fún mi ní kankan. Àwọn tó fún wa ṣáà fún wa ní kankan. Ẹ má dàwọn olóhùn ní Ṣeun Kútì. So a ní Nàìjíríà ti di country tá a lè máa ṣàlàyé. So kí bó mo má rọ̀ lọ. Tinubu is a good man. Look.
What's this?
The snacks náà ni.
No.
Tinubu is a good man, okay? Depending on who you are talking to. Look, if you say Tinubu is not a good man, look, some people die for Tinubu every day o. Ọlọ́run. Tí bá fẹ́ rí Tinubu nísìn, tí bá kàn sọ pé Tinubu lelelelelele, wá fún mi ní network ẹ̀. So Tinubu for some people is a good man. He's a Yoruba man. We cannot deny that. But do you think at this stage, níbi tí ayé délé ní, in what is known as Nigeria, do you think that Tinubu can fix Nigeria? Do you know the amount of pressure that is in Nigeria? Ẹ má bínú, kì í yàn strong dáadáa ni, ó kàn ń wé dànù ni. Ẹ̀hẹ́n. Sweet táwọn ọmọ yẹn jẹ ní gàrí. Vinto, Candy Flux. Wọ́n máa ń ṣe ní Nàìjíríà náà, wọ́n máa ń ṣe, wọ́n máa ń lò ní party. It's called Candy Flux. Àbúrò mòye yín nísìn. So Tinubu, as he is, has his own different idea in his head. But the problem that we are facing presently, for Tinubu to even try to divide it is going to cause a war. Wallahi ta'ala summa billahi lazila wa, ẹ lọ kọ sílẹ̀. If Tinubu bá gbé àwọn ìgbésẹ̀ kan, the northern part of Nigeria will instruct them to start destroying Nigeria. Àwọn ló máa destroy Nigeria for Tinubu. Ẹ gbọ́ mi dáadáa. If Bola Ahmed Tinubu, the president-elect, tí countdown is now getting closer. Today is the 14th. So Bola Tinubu has about how many more days? Roughly about, tá bá add the 10 more 14, ó di 24, 25, 26, 27, 28, 29. So Bola Tinubu has 15 more days. I was reading a guy on YouTube, on Twitter. I think, Yoruba guy. If they don't give it to Tinubu, Nigeria destroy. Wàhálà ń bọ̀. If they try any shit, we don't endorse Tinubu. I am just telling you what you should go and prepare for. 15 more days. If they don't let them be overreacting on Seun Kuti's problem. Seun Kuti that is okay. Even in Nigeria as it is, even if they jail Seun Kuti, no be the first time they go jail their family. So Seun Kuti going to prison, he becomes even more popular, and I love his energy. I hope the next time he's in London, because ó wá London, pàdé mi kan dẹ̀, wọ́n jọ lọ sí Ajé. Màá post picture yẹn sí orí social media. Ó dà pé mo post ẹ̀. Ṣeun Kuti lọ sí Ajé, Ajé tí mo fi wọ̀nyí yẹn. Ìyá kan tẹ̀sán nígbà pé Kóìkì ibẹ̀ yẹn kọ́ la jẹ́ o, ìgbálẹ̀ ló ń kó síbẹ̀ o, gbogbo yín ti ya wèrè, mad people all over the place. Ìyẹn kọ́ là ń sọ nísìn. À ń sọ̀rọ̀ lórí Bọ́lá Ahmed Tinubu. Fún ẹ̀yin tí ẹ̀ ń support ẹ̀, tẹ́ ẹ̀ ń endorse ẹ̀, it is your right.
as a human being to love him. I don't hate him. But one thing is, the step that Tinubu will take, that he will want to revive and break Nigeria, the fight will come from the north. They will destroy Nigeria and Nigeria will go into a civil war. So the only thing Tinubu can do is just to continue to run the government. He will probably tell the DSS, "Don't disturb Yoruba people. Don't disturb Biafra people. If anybody wants to break, just let them be doing what they are doing." The film in Nigeria is season film. Ẹ má bínú, I couldn't find my lip balm. Eh? Àròwó lip balm. Eh? I keep using this old one. Eh, I hate my mouth to be dry. That's the problem in this country. It keeps dry all the time, and sometimes it's all about drinking enough water. Aeroplane right by. Bá mi kí ìyá mi ẹlẹ́kọ̀ọ́ tó bá dé Nàìjíríà, kó bá ń kí gbogbo wọn. Nàìjíríà season film tó ní tán bẹ́ẹ̀ ni. Àwọn olóní kọ́ máa sọ Yorùbá sáwọn ọmọ wọn, máa sọ Yorùbá sáwọn ọmọ tèmi o. Kí ló pa ẹlẹ́rìn Ọlákúnlé? Ó ní Koiki na case. Mo ṣeré. In táwọn north tó ń dúró de Tinubu nísìnyí pé kó gbé àwọn step kan. Tí Tinubu bá lọ gbé àwọn step kan tí kò yẹ kó gbé, ó máa dá wàhálà lẹ̀ Nàìjíríà. So Tinubu náà máa fọgbọ́n ṣe. Kí wọn kọ́ máa pè mí o. This phone, all my phones have been off for the last 48 to 72 hours. Go, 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 bye, bye, bye. Eh? There's no bug there.
Mr. Kiss said
There's no bug.
I can see it.
Mo ló ti rí bug níbẹ̀.
I can see it.
Irọ́ ni, kò sí nǹkan kan bẹ́ẹ̀.
I can see it.
Kò sí nǹkan kan bẹ́ẹ̀. Wá báyìí, wá báyìí, jẹ́ n wò. Ó yá, turn. Kò sí nǹkan kan. Ok, mo ti yọ, mo ti yọ. Kòkòrò kékeré ni, kòkòrò ló ń sá fún. Ó máa bọ̀ lábẹ́òkúta kó wá rá àwọn kòkòrò tá a máa fi ń ṣeré, a máa fi ń bára wa jà. Àju kòkòrò síyàn lára. So, ṣe rí constitution Nigeria, Maize go mórí ẹ̀ ń bẹ̀. The constitution of Nigeria tí wọ́n ń lò lọ́wọ́lọ́wọ́, nobody has come out to explain how that constitution will change and then it will favor every part of Nigeria. I'm talking about the 1999 constitution.
I'm gonna go toilet.
Báwo ló ṣe fẹ́ work? Báwo ni constitution yẹn ló ṣe máa change it? Come back here. Not you. Báwo ni constitution yẹn ṣe máa work tó máa favour ilẹ̀ Haúsá, tó máa favour ilẹ̀ Ìgbò, tó máa favour ilẹ̀ Yorùbá? Báwo ni constitution yẹn ṣe máa work? Báwo ló ṣe máa work tí ó máa favour olúkálukú wa? I'm talking about the 1999 fraudulent constitution written by Abdulsalam. Lẹ́ẹ̀kan sí Mr. Fọlábí tọ́nú kú, kọ́lọ̀ fọ́run kẹ́ wọn. Mo ti rí news yẹn náà, wọ́n ní Murphy Àfọlábí kú. Ẹ mọ̀ pé wọ́n sọ náà, àwọn tó máa ń ríran wọn náà, àwọn Yorùbá actor kan máa kú àtàwọn Igbo. Ó dà pé Igbo kan kú lánàá àbí ìjẹta. There was another Igbo guy that died as well, one of the actors. Kọ́lọ̀ fọ́run kẹ́ gbogbo wọn. According to what they are saying, Afolabi died from in the bathroom. Is very, very dangerous. I hate the bathroom. Ìgbà mi ò máa ń dàbí pé kí n máa wẹ̀ ni. You see, the bathroom is the most dangerous place to die, especially if your bathroom is slippery. Tó bá forí gbá kínní ẹ̀ báyìí, ọ̀run lálàlá ni. So please let us take very, very extra precaution. Mo ti rí news yẹn already. Koiki Media back end team. Kọ́lọ̀ fọ́run kẹ́ kó dúró ti àwọn mọ̀lẹ́bí ẹ̀. Ojoojúmọ́ lèèyàn kú. So mo máa ń wẹ̀ yàn mí pé mo ní wẹ̀, but mo kọ̀ láì bathroom ni. Èmi ò ṣàwọn òyìnbó, òyìnbó ní kò kí ń wẹ̀. Ẹ̀gbọ́n mi Ṣẹ́gun ọ̀nà ni mo gbọ́dọ̀ máa wẹ̀. So bí ṣe ń sọ lọ, ṣe rí, ẹ má bínú ẹ̀yin tí ẹ gbọ́ Yorùbá. It's a Yorùbá audience. I know sometimes àwọn Biafra, àwọn abẹ́rẹ́ ká sọ English, àwọn Yorùbá là ń bá sọ̀rọ̀, torí àwọn fídíò mi kankan nísìn, wọ́n ti ń gbé lọ sínú àwọn abúlé kan. Wọ́n dẹ̀ ní English tí mò ń sọ, wọ́n ní ó ti pọ̀ jù, pé mo gbọ́dọ̀ máa sọ Yorùbá kọ́ lè bá gbọ́ àlàyé tí mo fi ṣe. Ṣẹ́rí, kò sẹ́nì kankan tó hate Tinubu.
Yeah, bathroom record 2% death rate. Ní ọ̀kan máa pè wá torí ibi ṣe tán fóònù yẹn ní everybody. Ẹ ṣé gan ni, Mr. I am Cherry. Look, I don't hate you for liking Tinubu or APC. No, I'll be stupid. I'm an intelligent man. I've lived in a society where you have the right to whatever you believe in. But in the long run, okay, ẹ̀ ń sọ fún wa pé ká ṣe sùúrù fún Tinubu. But I am telling you now, put this on record, Tinubu cannot do anything to favour Yoruba people. Gbogbo ẹni tó bá sọ pé Tinubu máa wá ṣe nǹkan tó máa favour Yorùbá, you must be living in a different world. Bí Alice in Wonderland. Kí ló ṣẹlẹ̀? Ok, ó yá, lọ ṣeré, lọ ṣeré. Ó yá, wá jókòó gbà yẹn. Ẹ tí gbọ́n nǹkan tí mò ń sọ. Gbogbo ẹni tó bá ní Bọ́lá Ahmed Tinubu, Baba Jagaban, Baba Tọ́lé, the drug baron, because, oh, forget about it. Sórí cocaine money ó ti gbanú account Tinubu kọjá rí, so he's a drug baron. Ẹ owó mọ̀ nípa ẹ̀ kíní kan kìíní. Ó dàbí pé kíyàn kan máa pí owó s'account mi nísìn, kí wọ́n sọ pé mo mọ̀ nípa ẹ̀. Jẹ́ ẹni jágàrúdì orúkọ ẹ̀ nìyẹn. Ẹ Koiki, you are very disrespectful. Kò ní da fún bàbá ẹ. Ṣé Tinubu wá jẹ́ pé ẹni tí máa máa respect? Ẹ̀yin lè respect ẹ̀, o lè bú èmi náà. Tó bá bú mi, èmi náà bú ẹ. Kò ní da fún gbogbo yín. Ìyẹn tẹ́mi sọ ni pé agenda Tinubu, Nàìjíríà ló wà fún. Kò dẹ́ ń ṣòun nìkan ló gbé rẹ̀ débẹ̀. Tinubu ò débẹ̀ on his own mandate. Oh, your mandate, no, he didn't get there on his mandate. He got there on the mandate of the Northerners, the Middle Belt, and likewise the Southeast. Even if we know that Olori Buruku people voted for this bomb bastard Peter, kò ní dá fún gbogbo ẹ̀yin ọmọ Peter Obi, kò ní dá fún yín. Peter Obi is a criminal, olórí burúkú. Ẹ rò pé tá a bá ń bú Tinubu, àní bú Peter Obi? Kò ní dá fún gbogbo yín. Peter Obi is a criminal. He will never get there. He will cry. Peter Obi works for the West. He's a Western agent that wanted to destroy the Biafra. Olóṣèlú, olórí burúkú, ọmọ àlè, ọmọ Igbo. I'm not talking to people that are supporting Biafra. Ẹ̀rọ ọmọ láti máa gauge àwọn ọmọ yẹn, mò ń fojú gauge wọn lọ. Ẹ̀ pé inú park la wà. Wọ́n dẹ̀ ti kúrò ní vicinity báyìí, so wọ́n ti lọ sọ́nà bẹ̀rẹ̀. So mo ní láti wo kámẹ́rà àwọn ọmọ tó mo kó wá níyà ló important. Àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn, because èmi ní CCTV wọn bọ́ ṣe wà yẹn. Àwọn ọjọ́ ọ̀la nìyẹn tá à ń torí ẹ̀jà. Wọ́n like ẹyẹ ilé gan báyìí, èmi náà like àwọn ẹyẹ ilé. Kí ni mò ń fààyàn ni pé a ṣì ń sọ̀rọ̀ lórí Tinubu, mò ń bọ̀ lórí Peter Obi. Àwọn olórí burúkú àni ẹ obedient, kò ní da fún gbogbo yín. Ẹ fẹ́ gbẹ èkó mọ́ wa lọ́wọ́, irọ́ lẹ pa. Àbí nǹkan tó sọ kọ́ nìyẹn. Tinubu, as much as ó lè nìkan fún Lagos State ní billions of naira, Ondo State billions of naira, no, that is not what we need. I don't want to be known as Nigerian again. I want to be known as a Yoruba man with a Yoruba country. Gbogbo àwọn tẹ́ ń wò tó wà lẹ́yìn mi, gbogbo àwọn tẹ́ ń wò yìí, àwọn ọmọ olówó, mo lè bí wọ́n nísìn. What country are you from? What country? Oh, gbọ́dẹ̀. Bulgaria. What? Sofia.
No, Hasko.
Asko.
Yeah.
Okay, wow, interesting.
Jamien.
Jamin.
Instagram.
Yeah. Colombia. Wow. Good.
You Suri.
Ṣé gbọ́?
Bu Suri.
Which country?
Suri.
Suri, Syria, Syria. Which one is Suri? Ṣé gbọ́ gbogbo èdè tó ṣé gbọ́ gbogbo country tó ti wá? Ah! Àwọn ilé wọ́n lè wọlé pẹ̀lú àwọn tó máa ń wọlé lẹ́yìn omi lélẹ́yìí o. Tí kò ṣẹ́pọ̀ gbogbo àwọn ilé tí mo rí yìí. Tí wọn náà bá lè wọlé, tó bá dé, àjọpàdé ní park, àjọṣe fàájì. Ẹ Kóìkí ò ṣe visa o. Bó tó bá, ah, mo rí family mi kan, mo ní dárúkọ ẹ, wá dárúkọ ẹ nísìnyí, wọ́n máa lọ máa wò lórí Instagram. Àwọn tí Yaba Tech nìyẹn, ó ti mọ ẹni tí mo bá sọ̀rọ̀. Ìyàwó ńkọ́ àtọmọ ṣàlàáfíà lọ́wọ́. Gbogbo wọn lọ́mọ pé Nàìjíríà ṣiṣẹ́. Ó dà pé APC lòun náà ń sọ fún ọ, ó dà pé APC ni wọ́n náà ń ṣe. Nàìjíríà APC kọ́, APC tó máa fọ́ before the next election. APC máa wà destroy. APC òṣìwò èbí APC náà ló join láti CPC. Buhari olórí burúkú wa London nísìn, eyín ẹ̀ kò lè tún ṣe ní Nàìjíríà. Àwọn family mi máa ń wò mí dáadáa. Ó dà pé APC lòun ń ṣe. Èèyàn mi dáadáa ni, ó ti kí mi. Ìyàwó kan bẹ̀, o ò gbúrò mi, mò ń bẹ̀ ẹja ẹ. Ọlọ́run fọ́nrún kẹ́ bàbá.
Daddy.
Bàbá táwọn ilé Gbogbo wọn ti ṣe wàhálà ní Nàìjíríà. Ọlọ́run, lecturer ní popsi wọn, professor gidi. Ẹ
I change my trousers wrong way round.
Ẹ ẹ o lè change it, you have to leave it like that. What means wrong with How?
Way round.
No, just manage it like that. Or you want us to be going on? Ṣé ká máa lọ́lé? Ẹ tí fẹ́ lọ́lé. Ẹ̀hẹ́, àti a ṣe lo aago 12 débẹ̀, àti lo one hour. Ó kù one hour mọ̀. Ó yẹ lọ ṣeré sí, ó kù one hour. Báńkì àǹtí Bísí àti àwọn tó kù. Ọlọ́run àforíjì gbogbo àwọn tó ti kú láàrin gbogbo àwọn family wa. Family tó dára ní Ọlọ́run. Gbogbo wọn nígbà wọn kàn wọ́n pé báwo ni bọ̀bọ́ ẹ̀ ṣe di activist burúkú báyìí. Àwọn ìṣòro tó máa ń wò mí lẹ́ẹ̀kọ̀ọ̀kan báyìí, but òótọ́ ní òótọ́ ọ̀rọ̀ ní ká má sọ tiẹ̀. Olórí burúkú lé APC. Ọlọ́run ṣé bàbá olórí burúkú àwọn London nísìn tó ń sùn tó ó yẹ kí lọ́ máa lẹ̀kọ́ pa mọ́ ibi tó wà ní àlè lẹ̀kọ́ pa bọ̀ máa lọ́ máa pariwo mọ́. Ẹ APC ní Murphy Afọlábí ẹ̀kọ́ mátà. Ẹni tó bá ti kú, ẹ má yẹ ká tún máa sọ pé APC ní Afọlábí, òun ti kú. Ẹ ìyá mi kọ́mìnrin kò gbọ́dọ̀ kú. Ẹni tó ti kú, àgbọ́dọ̀ tún máa yàn, àgbọ́dọ̀ tún máa sọ pé APC láfọlábí. Ṣe rí problem tó wà ní àwọn ọmọ Yorùbá ni pé wọ́n believe pé ìgbà tí Abiola section kìíní ẹ̀ ti tó ti fail, so Tinubu was like our next person. So wọ́n expect pé, ah, ó yẹ kí gbogbo yín support Tinubu now. Koiki, kílẹ̀ ń ṣe yẹn fún ẹ? Má ṣe yẹn náà, ẹ support Tinubu, ká endorse ẹ. But èmi ti fún yín ní breakdown. 8 years ní Tinubu máa lò. Ẹ Ìgbòho òòṣà ló ń ṣe ẹ lẹ́nu ẹ. Ah, èèyàn mi gidi ní ẹ̀ngbà yẹn. Ọlọ́run, family wa máa dúró dáadáa nìyẹn. Púpọ̀ náà àwọn tó ń support APC, Ìgbòho òòṣà ni wọ́n. But in tó lè fa wàhálà tí wọ́n bá jẹ́ Tinubu débẹ̀ ní May 29, Nàìjíríà máa laná. Mo ṣeré. How you doing?
What's that was? What is it?
Facebook, Instagram, YouTube.
Mixing, mixing.
Mix man. Mix man. Yeah. Talking to people around the world, 500,000 people.
Wow.
Yeah, 500,000. I talk about countries.
Oh.
You have a country. You say you are from Syria, Colombia.
No.
You? Bulgaria. You know Bulgaria has about 6.5 million population.
Yeah.
10,000 ICT. I did a research on it just last week. Customer service, ICT, top notch. Which country?
We're all Bulgarian.
You're Bulgarian.
Yeah.
Just
I'm colored, just me, Colombia.
Just Colombia. Yeah. So Bulgaria is a small country.
Yeah.
But me, British, put me in a country called Nigeria.
What about Airtel?
Fake. In 1914. So when I tell my people that you are from a country, you have your passport, you have your own identity, but me, I don't have a passport, I don't have identity. So I tell my people that all the time. So that's what we discuss.
Oh, see.
Yeah. All right. See. Ṣùgbọ́n àwọn ọmọ Bulgaria ló ń rìn yẹn torí pé àráyé wá. So bí ṣe ń sọ lọ, bẹ́ẹ̀ ni Yorùbá is Yorùbá, bẹ́ẹ̀ ni, ah, Yorùbá máa jẹ́ Yorùbá.
Me in the swing.
Eh, I should come and push you. Ó yá, lọ push ẹ, má push ẹ very fast. Lọ ẹ tó bá ti push à ń lọ́lé nìyẹn. Jẹ́ mọ̀ pé mo wà lórí live. Yes, Yorùbá is Yorùbá. Ṣe rí àwọn yẹn, mo sọ pé àbá àwọn tó ń ṣe APC jà, àwọn ọlọ́kàn rò pé a gbọ́dọ̀ support Tinubu. No, gbogbo ọ̀ ní láti support Tinubu. Ẹ jẹ́ káwa wà níbi táwa wà. Wọ́n ní bàbá Akíntóyè, mo gbọ́ Tẹ́ni, ṣé Tẹ́ni ló ń jẹ́ ẹ? Bàbá Akíntóyè ẹ wọ́n kí ó dà pé èèyàn kan wà lórí program ẹ̀. Mo gbọ́ program yẹn díẹ̀ ní ọ̀sán ẹ̀. Sometimes I go and listen to what they are all saying. Ẹni ẹ wá ní ẹ pé bàbá tí bàbá Akíntóyè endorse Tinubu, oh, no, wọ́n náà endorse. Wọ́n ní bàbá Akíntóyè kí Tinubu. Tábà kí Tinubu ńkọ́? Tinubu kì í ṣe ọmọ Yorùbá ni? Ọmọ Yorùbá ní Tinubu náà. Bàbá Akíntóyè àgbàlagbà làwọn. Bẹ́ẹ̀ mi ṣe ń ṣépè fún Tinubu, bàbá Akíntóyè ò ní ever ṣépè fún Tinubu, bẹ́ẹ̀ Ìgbòho ò ní ṣépè fún. Bọ̀ bàbá Akíntóyè àgbàlagbà làwọn, àwọn gbọ́dọ̀ kí Tinubu. Kí ló dé tán ní kí Tinubu? Mo gbọ́ program yẹn, lady kan tó gbé wá tó ń sọ jágbajàgba pé ẹ bàbá Akíntóyè ẹ, and so, then I listened to, I think this was our last program. I'm not encouraging anybody to go and watch it, but ọ̀rọ̀ òmùgọ̀ wà ń bẹ̀. Ọ̀rọ̀ òmùgọ̀ ẹ ọkọ lẹ́tà sí ECOWAS, email lọ fi send lẹ́tà sí ECOWAS. Báwo làwọn ṣe mọ̀ pé email lọ fi send lẹ́tà? Ṣé àwọn wà níbi tí wọ́n ti ń jókòó ṣe gbogbo pàdé yìí ni? Èmi gan mọ gbogbo tó ń lọ behind the scene, and I'm not joking now. So then ṣe ó dá pé àwọn èèyàn ẹ̀ mọ̀ tó ń pè ní international relationship.
Tabatẹ̀ náà fẹ́ gba lẹ́tà, tá fẹ́ kọ lẹ́tà sílùú kan pé a fẹ́ rí wọn, sometimes it could take 6 months kó tó fún yín ní opportunity pé ẹ máa ní tó ń pè ní sit down meeting pẹ̀lú ìlú yẹn. So I don't think a lot of people understand what is called international. A kàn sọ̀rọ̀, ẹlúkálukú kàn sọ̀rọ̀, ẹlòmíì kàn sọ̀rọ̀ without no brain, without no làákàyè. Do you know what is called international relationship? You think you can just send a letter to any country and say, "Àfiwárí yín"? Ẹ̀yin wo? Ẹ̀yin wo? Ìyẹn la ṣe máa dá ogun sílẹ̀. Tá a bá dá ogun sílẹ̀, wọ́n máa rí wa lẹ́sẹ̀kẹsẹ̀. Wàláì tàlá sí mọ́. I'm not saying that pé kógun ṣẹlẹ̀ Nàìjíríà, bó tó bá ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ náà nìyẹn. So people think that a ti gbọ́ sẹ́ni tó kú yẹn, gbogbo yẹn ṣe gan ni wọ́n ní Yorùbá ṣe rí pé tíyàn bá kú, ọlọ́mọ ẹ̀ka tètè kú o. Tí bá kú nísìn, news yẹn máa travel ju eléyìí tí mò ń ṣe lọ yìí. Àwọn olórí burúkú wọn ní bá ń gbé news eléyìí tí mò ń ṣe yìí o. Ẹ má bínú, kò ń ṣẹ̀yìn o, kò ń ṣẹ̀yìn o. But tí bá kú nísìn, Ọlọ́run jẹ́ ń kú, but tí bá kú nísìn, news yẹn máa dé gbogbo àgbáyé. Eléyìí tí mo sọ nísìn, ìjọrí mo sọ̀rọ̀, ẹ má bínú, ọ̀rọ̀ àlùfànṣá mo sọ̀rọ̀, okó mo rẹ̀ sọ̀rọ̀ òbò. Tó bá yẹ pé méjèèjì yẹn mo sọ ní ojú agbo bíbẹ̀ máa dàrú nísìn. That is why people don't respect you when you are alive. Afọlábí ò bá support APC, that is his own view. Ó believe pé Tinubu ni the last man standing lọ́dọ̀ tiẹ̀. So kí ni mò ń fàyọ ni pé mo kí ìyá mi dáadáa, Janet Fashak, not mummy Janet Fashak, Janet Mati. So Tinubu, Yorùbá ni. So èyí tí Tẹ́ni sọ yẹ pé ẹ kò ń ṣòun ló ń sọ. There was a guest on our platform, èyí ni mo ṣe gbọ́ program yóò ṣe bí 14 hours ago, pé Bàbá Akíntóyè ń kí Tinubu. Kí ló dé tó lè kí Tinubu? Mo kí mummy, my sister, family mi kan náà nìyẹn, Aunty Jíire, àwọn prayer warrior mi nìyẹn. Bẹ́ẹ̀ mi ò bá ṣàdúrà, àwọn ṣàdúrà fún mi. Ẹgbọ́n kankan dáadáa, Bàbá Akíntóyè ní right láti kí Tinubu. Kò mí pé n tí Bàbá Akíntóyè fẹ́ ní Tinubu fẹ́. Ẹ jẹ́ ká fi làákàyè máa fi ṣe tá à ń ṣe. Ẹ wọ́n ní ẹ ó tún sọ pé wọ́n kọ lẹ́tà sí ECOWAS, email ló fi kọ lẹ́tà. Ṣé òun ní evidence pé wọ́n kọ lẹ́tà ní DHL? Báwo ló ṣe mọ̀ pé email ni? You can see the kind of message that goes on the social media. Ìyẹn wọ́n sọ fún yín pé tẹ bá lọ jókòó gbọ́ program mi, ẹ kàn máa sọ mo kí dáadáa àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Báwo ló ń ṣe mọ̀ pé wọ́n kọ lẹ́tà directly sáwọn countries? Báwo ló ń ṣe mọ̀ pé email nìkan lọ́? Báwo ló ń ṣe mọ̀ pé email? Ṣé òun jókòó ti bàbá Akíntóyè nígbà tó ń kọ lẹ́tà yẹn ni, ẹni tó kúrò níbi tó wà? So Yorùbá country tá fẹ́ gbà, it needs a lot of diplomatic conversation. Sometimes you might not get engagement with a country for 6 months, but not everybody on làákàyè yìí. Gbogbo a kàn pariwo, èmi náà ẹ lè má ní èmi náà ní làákàyè, but I am talking from the perspective of somebody that lives with the West. Òyìnbó ni mò ń bá gbé, British gidi ni mo bá gbé for 24 years. I know what is called foreign relationship. Mo mọ̀ tó ń pè ní diplomacy, mo mọ̀ tó ń pè ní diplomatic. Èmi náà sọ pé tá bá fẹ́ kí diplomacy kó tètè wọ Yorùbá nation, ẹja dájàlẹ̀. Tá bá dájàlẹ̀ sí Nàìjíríà nísìn, wàláì tàlá símọ́ bíláì làzíláwà, by tomorrow morning the United Nations will be calling us for a conversation. But tá bá náà dájà sílẹ̀, it will take a long process. Mo ṣiṣẹ́ pẹ̀lú company kan rí, mo sọ fún yín rí. Wọ́n pe company ẹni Linklaters. Linklaters is the second, if not the third most Linklaters is the third when it comes to the whole of Europe. Ẹ mọ̀ tó máa ń ṣe níbẹ̀ yẹn, lunch làwọn máa ń serve, but the sórí ìlú tiẹ̀ tí wọ́n sọ pé wọ́n ní Nàìjíríà, no, ibi ìbàlọ́ lọ́ọ́ ti máa jókòó, lọ́ọ́ ti máa sign contract yẹn. So when they want to sign contract, yes. No, báyìí kì í ṣiṣẹ́, mo ṣe máa bá yín fix ẹ̀ ni. Scooter lélẹ̀, máa fi scooter ṣeré. Ó yá, lọ ṣeré. Ṣé ká máa lọ́lé ni? Ṣé ká máa lọ́lé? Ṣé ká máa lọ sílé? Ká máa lọ́lé, ká máa lọ́lé. Ó ti sú ẹ, ò ṣeré mọ́, ká máa lọ́lé. Ṣé ká máa lọ sílé? Ká máa ti sọ̀rọ̀ sókè, mo gbọ́n nǹkan tó ṣé gúgúrú wà lẹ́nu ẹni. Ṣé ká máa lọ́lé? Ká lọ́lé. Ẹ̀hẹ́n, tá a bá ti lọ́lé, lọ ṣeré. Ok, lọ ṣeré pa. Tó bá máa fi délé, ìyá ẹ̀yìn á ti dáná tán, adé lọ jẹun. Irú ayé tèmi náà fẹ́ fáwọn èèyàn rẹ nílé nìyẹn. So ṣẹ́rọ̀rọ̀ lórí Tinubu yẹn, I ní right láti bú Tinubu, problem tèmi nìyẹn. Àwọn kan lè wọ́n lè má bu, but ẹ má expect bàbá Akíntóyè pé kó wá sọ fún Tinubu pé ẹ à ní kí. Kódà àwọn Global Directorate kọ lẹ́tà sí Tinubu, wọ́n fi congratulate. Ṣe rí congratulation Just means that we want interfere pè ní diplomacy nìyẹn, because Baba Akintoye doesn't want us to fight. Mo sọ fún yín pé tó bá fi dídà èmi nìkan àti dá wàhálà lẹ̀. Now, the reason why Baba Akintoye ṣe máa kọ lẹ́tà sí Tinubu pé congratulations, so that we can have that open door of conversation. Yorùbá fẹ́ lọ àṣẹ Nàìjíríà mọ́ and we don't want to fight. And then Tinubu lè máa wò pé, ah, Baba Akintoye kò lè bọ́ síbẹ̀ yẹn o. Ṣe mọ̀ pé kò sí clause referendum nínú constitution, àmọ́ àgbéyẹ̀wò èmi sọ tèmi lẹ́sìn ni ìgbà yẹn lọ́ máa lọ sọ nísìsiyìí pé bí àǹkan tó ń plan nìyẹn. Àwọn olórí burúkú, ibi tí mo ti gba ṣọ́ọ̀pù ní London bí more than 10 years ago, wọ́n níbẹ̀ lèmi àti Ìgbòho àti Bàbá Akíntóyè àti èmi ibẹ̀ láti ṣèpàdé. Ìyẹn kọ́ átíkù yẹn rẹpẹtẹ, Ìgbòho ló send ẹ̀ sí mi, mo sì sọ̀rọ̀ lé lórí. So Bàbá Akíntóyè, ẹ ṣé gan ni mummy wa Janet. Bàbá dáadáa làwọn, àwọn ò gbọ́dọ̀ sọ̀rọ̀ bí Kóìkì ṣe ń sọ̀rọ̀. Kóìkì lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ nítorí pé media lèmi ní tó bá mú mi sọ̀rọ̀ sí Boris Johnson àti Tani Tinubu, who the hell is Tinubu nígbà pẹ̀lú Tinubu? But Bàbá Akíntóyè fẹ́ fi làákàyè ṣe ni. But ó wá ń sọ nǹkan kan nínú program yẹn, ẹ mọ̀ pé mo kàn máa ń fast, mo gbọ́ ti Wálé Àlè náà, they are all talking nonsense. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ yẹn? Ọ̀tẹ̀ ní brain kankan ìjìnlẹ̀. They are, no, none of them has a brain. Ẹ mọ̀ tó ń pè ní diplomacy. Mò ń sọ̀rọ̀ nípa Linklaters. Ẹ lọ Google ẹ̀, Linklaters. I worked there for 6 months. Nígbà tí mo ní mo fẹ́ padà sí university, wọ́n ń bẹ̀ mí pé kí ló dé tí mo ṣe fẹ́ lọ. Is a big law firm, and the job of that law firm is to connect countries and sign. Ibi tó ti ń sign ayé gbogbo òlú káàkiri. Mo kí mummy wa Abe, àwọn ìyá dáadáa nìyẹn. Mo sọ fún yín pé ìyá yẹn ló ra laptop brand new, ó rà fún mo send wá láti, mo fẹ́ dárúkọ ìlú yẹn, orí DHL ló gbé laptop yẹn, ṣì ń lò dọ́là. Mo rẹ̀ fi laptop yẹn ṣe nǹkan kan ju Yorùbá Nation lọ. What they call diplomacy, diplomacy is what Baba Akintoye is asking for. And if Baba Akintoye is asking for diplomacy, it is important that he treads along that line. I don't want diplomacy, but I don't have any choice because we cannot just say we want to fight, because even if we fight, we are coming back on the round table. Tá bá jà lọ jà bọ̀, tá bá yìnbọn para wa, tá bá kú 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 kú, a ṣì máa padà sí round table. The fight in Sudan is still going to come on the round table. Ìjà tó ń lọ ní Ukraine, Russia, it might take another one year, but they're still coming on the round table because it means that more people will start asking them that ṣé kò tí sùn yín ni? But I don't think the war in Ukraine is going to stop because the UK have just sent a long-range missile tó lè lọ ní 250 kilometers. A lot of àwọn tájọ́ ń ṣe Yorùbá Nation, they don't understand what they call diplomacy. Wọ́n kàn sọ̀rọ̀ ni. Èrò tí wàá yapa sínú inú small park yìí o. Àwa àdèlà kọ́kọ́ dé ibà ṣá. Ìyá fẹ́ lé ní pé yàn ní wá sí bíbà. Bí àwọn iṣẹ́ ìjẹun ọ̀sán tán ni. Ẹ tí get me? So diplomacy is a key, but sometimes what I've been saying is, mo fẹ́ jẹ́ kí ẹ ṣe gan, Mr. Adeniyi Matthew, I would have loved us to put a pressure on the federal government. That pressure then forced the federal government to have a conversation with us, which is going to end up later on anyway. Tinubu cannot stop us from protesting in Nigeria. Or bida kóhùn kókó gbogbo sójà jáde, it will still come out into Nigeria doing what is not meant to do according to international law. Nigeria is a country that have signed a lot of treaties. Nigeria has signed so many treaties with different countries, with different bodies, whether it's African Union, European Union, even smaller, smaller different bodies. That is why we have so many embassy in Nigeria. Mo kí my brother, sports sir. Gbogbo àwọn yẹn ti gbé project lọ sí Nàìjíríà, ó jẹ́ kó rí ṣe. Is into sport. Kò jẹ́ kó wà nílùú ìmọ̀. Àjọ wà ní UK ni. Michael Godwin, mo kí ẹ. Ẹ lọ sórí Instagram, kẹ́ lọ wo ẹ̀gbọ́n mi kan tó ń pè ní Sports Stars Football Agent. Ẹ má wàá lọ sọ pé Kóìkì ní kẹwàá kẹgbóhùn wá sí London. No, football agent ni. Mo ti gbé son mi pé kó bá mi wo son mi tó wà. Son mi kàn ní òun gbá bọ́ọ̀lù mọ́ ni. Ó yẹ kí n ti gbé, mo ń dá para fún son mi. Mo ní ó yẹ kí n ti máa gun brand new car tó bá yẹ kó ń gbá bọ́ọ̀lù. Ẹ ò gbá bọ́ọ̀lù mọ́ nísìn, business ló ń ṣe. Ó yẹ kó máa gbá bọ́ọ̀lù ní kí n tètè ra mọ́tò kí n máa fi kémi náà máa ṣe yọ́pìyọ́pì. Alright, CCTV mi ti di méjì nísìn. Ìkan wà eléyìí tó wà ń bẹ̀ tẹ̀wọ́. Ok, CCTV kan ti lọ sọ́hun yẹn. Ẹ olórí ẹbí mi dẹ̀ ló ń lọ yẹn nísìn. Ẹ so kámẹ́rà mi ti ń fèsì bẹ̀yẹn, má bínú. So kí ni mò ń fàyọ ni pé Baba Akintoye is an intelligent professor and he wants the best for the Yorubas. He wants to carry along. Mo gbọ́ tí ẹ lọ gbọ́ tí Chief Mamu sọ.
Ìyẹn la ṣe sọ pé ẹ lè ní declare country. Níbo lẹ fi àwọn ọba sí? Níbo lẹ fi àwọn ọmọ PDP sí? Níbo lẹ fi àwọn ọmọ APC? Níbo lẹ fi àwọn ọmọ tó ń support Obi sí? Níbo lẹ fi àwọn tó ń support Sowore sí? At some stage, gbogbo wa sì máa padà wá sórí round table, but ìkan kàn máa fi ìkan nọra wọn ni. Ẹ lọ gbọ́n tí Chief Imam sọ. Chief Imam náà ò ní kúrò Nàìjíríà láyé tó máa fi gba Yorùbá nation. Ó ní Tinubu náà ṣe wàhálà kó tó di pé ó di president, so pé àwa náà ní ṣe wàhálà ká tó gba Yorùbá nation. Rọ́là ń pa. A lè disagree, but gbogbo tí Tinubu máa lò ní Nàìjíríà pé ó máa ṣèjọba Nàìjíríà 8 years ni, ó máa ṣe tán ní 2031. Tinubu will be 87 years old. Kódà kò ní lè sa marathon 100 meter bí Ọbásanjọ́, because Ọbásanjọ́ máa ní strength ju Tinubu lọ by the time tí Tinubu máa dé age yẹn. Tí Tinubu máa fi dé age 87 years old, kò ní lè ṣe tí bàbá Ọbásanjọ́, bàbá yẹn, Ọlọ́run ló mọ kúkú dè tọ́ fún bàbá Ọbásanjọ́ láti kékeré. Egungun ẹ̀ lé bí pọ̀nmọ́ ni. Ọmọ Oòduà ti wọlé, so CCTV mi ti padà báyìí. Àwọn tí mo torí ẹ̀ wá nìyẹn. So ẹ tí get nǹkan tí mo sọ. So ẹ jẹ́ ká fi làákàyè pé wọ́n send the email. I am really hungry for Yorùbá. A máa ẹ hungry tó mi. Ẹ wọ àwọn ọmọ tí mo bá sọ̀rọ̀ lọ nísìn, Bulgaria, Colombia. Mélòó ni Bulgaria? Gbogbo Bulgaria 7 million. Wọ́n wà ní London nísìn. Àwa tí British kó lẹ́rú, wọ́n ò jẹ́ kí wọ́n wọlé. Ìwọ Mr Julius, ó jẹ́ kẹ́yìn wà ní London pẹ̀lú èmi ni. Wọ́n ní Commonwealth ní ẹ lọ try láti gba visa nísìn. Ìyẹn la ṣe ń sọ fẹ́yìn pé ẹ ṣí brain yín. Is not how big the country is. Country lè kéré, ká kó àwọn èèyàn sínú ẹ̀, ká wá develop. Kí ni jẹ́jẹ́ ìṣẹ̀lá ń sọ? Ó ní Prime Minister and the United Nations use Almighty God beg you. Àìrọ́ beg Ọlọ́run kẹ̀, wàhálà ló máa ṣẹlẹ̀ ní UN máa dá sí. Tabadẹ̀ náà fẹ́ wàhálà, diplomacy máa ń pẹ́. Mo kí mummy wa Princess Victoria Ọláìwọlá. Ṣe rí diplomacy ó da gan, but tábà náà fẹ́ diplomacy pé ọ̀rọ̀ Yorùbá nation, a máa ṣe sùúrù. Sùúrù yẹn dẹ̀ máa mí pé ó máa take bit by bit, bit by bit, bit by bit. A lè kọ́kọ́ fa country bíi mẹ́fà kan ká bá wọn sọ̀rọ̀. Nínú country mẹ́fà, ó lè jẹ́ ẹyọ kan ló máa accept wa. Ẹyọ kan yẹn máa wá máa bá wa bá country márùn tó kù sọ̀rọ̀ pé Yorùbá ni wọ́n, ẹ jẹ́ àgbéyẹ̀wò, ẹ jẹ́ à submit motion. Ó mọ tó ń pè ní motion púpọ̀ ní yóò mọ̀. Àná àwọn tó ń sọ̀rọ̀ yẹn, wọ́n dá kankan mọ̀. Wọ́n kàn máa sọ̀rọ̀ gbàgbàgbàgbàgbà. Àwọn tó ṣe research kankan. Ẹ lọ wo professor tí máa mo screenshot, mo òyìnbó, mo screenshot ẹ̀. That tells you that every day lèmi ló ń study àwọn ìlú tó ti gba country rí. The last two country tó gba independent wọn, wọ́n ń pèlú kan ní East Timor. Mo ti sọ East Timor fún yín. East Timor gba independent wọn ní 2002, May 20 precisely. Èèyàn kan ní Estonia is just 1.3. So ẹ lọ wo East Timor. So ìyẹn tí mo sọ fáwọn èèyàn ni pé tá bá ní a fẹ́ lọ, a gbọ́dọ̀ put pressure lórí government ibi tá a fẹ́ lọ yẹn ni. Does not mean that we have to carry gun. That can be done by protest. Ẹ Koiki, wọ́n máa yìnbọn pa wá. That is part of why we will tell the world that this is not a society. If it was a society that is working, wọ́n bí Ṣeun Kuti dá kóun náà gbọ́ ọlọ́pàá létí. For those of you that are saying that n tí Ṣeun Kuti ṣe wrong, if Nigeria was a country, Ṣeun Kuti would not slap that police officer. But because Nigeria itself is not a country, and that is why we are saying that we must put diplomacy, we must put action, and we must put engagement. Èmi ò ní láti lọ bá Tinubu sọ̀rọ̀ pé Yorùbá nation fẹ́ lọ. Tinubu máa máa rí message wa, ó dẹ̀ ti rí, because Tinubu knew that the Yoruba people have been clamoring for Yoruba nation. Tinubu knew that, and he actually took advantage of it. Tinubu lo advantage ẹ̀. Kò sẹ́ni kankan tó jẹ́ àwọn ọmọ APC tó máa sọ pé Tinubu ò take advantage àwa tá à ń ṣe Yorùbá nation. Ó lè má sọ ẹ̀fẹ́ yín. Tinubu knew the power of Yoruba nation. I don't have to go into all the details. Mo sọ fún yín pé àwọn classified information kan kò ń ṣe ọjọ́ èní. I was in Nigeria for 6 months. Mo mọ àwọn tí Tinubu ní kó pè wá, mo mọ àwọn tó rán wá. But like I said, it's not a conversation for the social media. But ẹ̀yin lẹ́yìn ò dá kankan mọ̀, ẹ̀yin lẹ́yìn ò mọ̀. Bẹ́ẹ̀ ni diplomacy pressure ló máa wá gbé action jáde. So okay, we've been telling the British that we want to go. A ti ṣe rally ní London.
Ẹ fi pé wọ́n document ẹ fi pé gbogbo ẹ̀yin tá a wá sí rally, whether o support mi mọ́ nísìnyí, o support mi, whether Ìyọ́ ní tìrí ló ń support, it does not matter. Gbogbo wa lọ capture ju wa, because wọ́n sọrí n tí British MI5 máa ń ṣe ni pé wọ́n máa kọ́kọ́ sọ pé Koiki ni leader gbogbo yín. Mo kàn ń ṣe example, ẹ mọ̀ pé mi láriwo ẹ pọ̀ níjọ́ yẹn. Bọ̀bọ́ yìí ni ó rà ń pò òun ní number one. Ṣé wá rí, wọ́n máa wá ní picture gbogbo wa nísàlẹ̀, wàá mú heritage náà àti gbẹ̀du àti mọ́mí wa Erelu, àwa tá jẹ́ lójú gbòógì àti Alájà Queen Ara, àwa la máa wà lọ́wọ́ òkè. Ṣé wá rí gbogbo ẹ̀yin tó kù? Tinubu brings Yorùbá nation a little bit down, definitely, because Tinubu want to be a president. Is a lifetime ambition. Ó ti ń nọ̀sẹ̀ tipẹ́. And ìtẹ̀yìn understand ni pé Tinubu ambition yẹn, I'm gonna come back to that ambition Tinubu yẹn. Ah, mọ́mí Janet ara orúkọ tí yín number one ni. Èmi àti yín bá jọ ń lọ lókè lókè ni. So, but kò séwu because n tá à ń ṣe is allowed by the international law, so we are not terrorists. Kò yẹ yín nísìn. So, but n tí mo fẹ́ fàyàn bẹ́ẹ̀ ni pé sẹ́rí diplomacy, mo ṣì ń sọ̀rọ̀ ẹ̀, mo ṣì ń sọ̀rọ̀ diplomacy. Kọ́lọ̀ fọ́run kẹ́ Murphy Àfọlábí tọ́nú kú. Sẹ́rí diplomacy is the solution, but only extent ibi tí diplomacy máa ṣiṣẹ́ dé. Diplomacy works to some extent. Look, Yoruba conversation is not today. The British knew about Yoruba nation, Yoruba kingdom before 1914. So gbogbo eléyìí táwa kàn ń ṣe, refresher là ń ṣe. Britain is not stupid. Britain knows that there's people called the Igbo people in the Igbo language in their own territory. British or Britain or their government knows about Hausa people. Gbogbo wa ló mọ̀, but what they've done is they are trying to tell us that let us just live together in harmony, in a peaceful way. Okay, níbí báyìí nísìn, àwọn tó wà níwájú mi, wọ́n kì í ṣe òyìnbó, wọ́n ní láti sọ fún mi kí n tó mọ̀, wọ́n ń ṣe pure English. Àjòjì ni wọ́n bí tèmi náà, but àjòjì tí wọ́n tún wá better ju èmi ọmọ ọmọ tí wọ́n sọ pé àwa ni wọ́n colonize. Ìwọ ọmọ bó ṣe ń dùn àwa tó. What do you want? You want water? You're hot. Ẹ yá, jókòó kó sinmi díẹ̀. Ẹ̀yin ò mọ bó ṣe ń dùn àwa tó. Ṣẹ́rí gbogbo àwọn ilé nísìn tí bá ní kí n béèrè gbogbo time lọ dé sí ìlú yìí nísìn, gbogbo pé àwọn lè dé sí ìlú yìí nísìn kò tí tó 5 years, but opportunity tó ní ó ju tèmi lọ, so kò make sense. So when we talk about diplomacy is the key, and diplomacy, àwọn nǹkan máa ma ṣe ní underground, because don't expect us to bring everything on the social media. So irú ìtòhun sọ pé ẹ pé wọ́n send email lọ sí àwọn 15 countries of the ECOWAS, níbo lòun ti rí evidence yẹn? Ṣé òun ní email yẹn lọ́wọ́ kó send ẹ̀ sáwà kàkà? Everybody just come online and just make up things without any concrete evidence to back it. And by that doing so, ẹ̀ múmà kan náà tún sọ̀rọ̀ ẹ̀ kí bàbá Akíntóyè step down, kó wá fi ọmọdé sí i, kọ́mọdé yẹn wá máa káàkiri. Why does bàbá Akíntóyè need to step down? Ẹ̀yin mọ meeting tèmi ṣe pẹ̀lú àwọn senator tó wà lamẹ́ríkà tí mo ní láti go into details.
Samira, nu pe acolo.
Ẹ̀yin mọ bí wọ́n ṣe facilitate ẹ̀. Bí bàbá Akíntóyè ló ní pé mi ní kí n lọ represent wọn ní meeting yẹn. I was in a meeting where senator tí Amẹ́ríkà wà lórí ìjókòó, and I don't have to say more than that. Mo dẹ̀ ní láti link ẹ̀ mọ́ anybody. Àwọn tó yé tí wọ́n mọ̀ nípa ẹ̀, tó bá sì gbọ́ program yìí, wà á ní Koiki irọ́ ni. Tó bá yẹ pé irọ́ ni mò ń pa àbó òótọ́ ni mò ń sọ, àwọn á mọ̀. While I was in Nigeria, at least ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ wọ́n pè mí sínú meeting tí wọ́n invite mi pé èmi ni kí n lọ jókòó, kí n lọ represent, tó dẹ̀ yẹ pé àwọn gbòógì senator America ló wà ń bẹ̀. So ẹ kò máa jókòó, ẹ kò máa sọ jágbajàgba, ẹ̀ mọ́ tó ń pè ní diplomacy. Mo kí n bá bàbá mi Michael. So diplomacy òun náà ni gbogbo tá à ń ṣe yìí. Wọ́n ń ṣe process lamẹ́ríkà, wọ́n ń ṣe ní kódà bàbá wa Ibà Gani Adams gan, àwọn tó jẹ́ àwọn group wọn tá à ń pè ní Yorùbá One Voice, àwọn yẹn ní wọ́n ní mọ́ ẹ má tó bá ẹ ṣé ká máa lọ́lé ṣó ti rẹ̀ ẹ tí gẹ̀ẹ́tì kan ní mò ń sọ. So diplomacy ó dáa, but diplomacy tó sí action, irọ́ là ń pa. Ìyẹn la ṣe ń sọ fáwọn èèyàn pé ẹ jẹ́ ká máa push, ká máa push. Gbogbo tí à ń sọ yìí náà diplomacy ni, because so far àìsí bẹ̀rẹ̀ sí ń para wa.
Àìtí dé Sudan. Tó ti jẹ́ kí cover yẹn jábọ́ sílẹ̀ lẹ̀ nítorí kíni? Kí ló tó ṣe kó jábọ́ sílẹ̀ lẹ̀? Alright, máa wọ̀, máa manage méjèèjì. You okay? No. My phone I'm using for live broadcast. Mo fi ń ṣe live. Ẹ́ tá bá ti délé. Tá bá ti ṣe one hour sí ká máa lọ. Ẹ́ after one hour we go. Lẹ́yìn wọn fi délé ẹ̀ knockout ni. Ẹ kọ́ jẹun ẹ́.
Can I go buy water gun?
Water gun.
Yeah.
Next time we buy water gun. I don't have any money for water gun today.
Why do you not get money for your piggy bank?
I should get money for my piggy bank.
Yeah.
Eh. Láti fi ra water gun.
I mean, mommy.
I should take it from, okay, that's good. If it's your mommy piggy bank, that's fine. Not my own piggy bank. I'll take it from your mommy's piggy bank. So, diplomacy is what the Bia mo tún gbọ́ tán ní ẹ pé àwọn Biafra wọ́n ti kọ lẹ́tà sí European Union, wọ́n ti dá Simon Ekpa lóhùn. Illiterate to that. Illiteracy bàbá bàbá problem ni. Ta ló sọ fún yín pé èyí tí àwa náà kọ wọ̀ tí dá wa lóhùn? Ṣé nígbà tá a kọ lẹ́tà sí, all they've done, let me say this, tí àwọn Igbo tó ń sọ yẹn, all the EU have done is they've just acknowledged the letter. That's all, nothing more than that. Kò mí pé wọ́n ní Biafra máa tètè lọ before wa. It does not matter. The moment Biafra breaks away from Nigeria, it indicates that Nigeria is dead. So kí la wọ́n sọ? But it seems that some of our, somebody like that, Tenny kò understand in tó ń pè ní diplo bí àlù tó wà. Britain lèmi gbé for 24 years. Ẹ lè sọ nípa diplomacy fún mi, ẹ lè sọ nípa inter. Èmi dẹ̀ ti ń follow British law, British news. Gbàtẹ́mi délùú ibi ṣe ń fa gbùrù káàkiri, mo follow wọn back to back. Tony Blair ni lèmi bá nígbà tí màá fi dé. Mo dẹ̀ follow wọn back to back. Kò ń ṣe pé Yorùbá Nation ló ṣẹ̀wá jẹ́ kí n máa lọ follow British ways of life or kìíní kan values or this. Diplomacy ó wà very very unique, but ó ní agbára tó lè lò mọ́ tá a bá fi pressure sí. Yẹ mo wà lórí YouTube, YouTube wa wà on. Like I'm saying, we are still on the right track. The Yoruba people have done what we can say under the leadership. Ẹ gbọ́ mi dáadáa o. My views might always be different from yours. Under the leadership of Professor Adebanji Akintoye, we have done the best. Our best might not yet have given us results. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ mi dáadáa. We have done the best, but our best might not have given us the kind of result that we want. What is the result? We want a Yoruba country and we want it now, now, now. While I was listening to that professor, Professor kìnìkan ló ń jẹ́, òyìnbó ni, ó máa ń ṣe different, ó máa ń review different things. Professor something ló ń jẹ́. Ó wá ń sọ̀rọ̀ nípa the 1998, the Scotland Act 1998. Ṣé mọ̀ pé Scotland tá à ń gbọ́ lẹ́nìí, Scotland, Scotland, Scotland tá à ń gbọ́ lẹ́nìí, ṣé mọ̀ pé 1706 ní àwọn àti Britain? Mú kí ẹ Jack Olúṣọlá, ẹ̀gbọ́n mi dáadáa. Ṣé mọ̀ pé 1706 ni wọ́n join together? That's Scotland pẹ̀lú Britain. Mo ní láti ṣe program lórí laptop because analysis yẹn òun ló lè ṣàlàyé ẹ̀. Máa wá fi sọ̀rọ̀. Ó sọ àwọn point kọ̀ọ̀kan nígbà tó ń ṣe breakdown yẹn. Ṣé mọ̀ pé nísìn nǹkan sọ fún Scotland ni pé a lè fún yín ní another referendum now. Ìbéèrè tẹ ká béèrè ni pé kí Nàìjíríà tẹ̀ fáwọn ní referendum opportunity, because the moment that Nigeria allows a referendum clause, then gbogbo ariwo tá à ń pa yìí, inú Nàìjíríà á lè pa officially dáadáa.
But the clause tó wà nínú 1999 constitution, it does not have the referendum clause. So báwo ni Tinubu ṣe máa add the referendum clause sínú 1999 constitution? Nobody has still been able to tell us that. Ọ̀nà wo ni Tinubu máa gbà, Bàbá Jagaban, bí àṣà Adétóhùn? Báwo ni Tinubu ṣe máa ṣe tí ó máa wọnú constitution? Àwọn CCTV tí mo kó wá ni mò ń monitor ni. Àbọ̀rọ̀ mo yẹ nísìn, CCTV mi sharp gan. Ẹ tí gẹ̀ẹ́tì nǹkan tí mo sọ. Tí Scotland bá lè tẹ̀ sí ní opportunity, because the last time they had a referendum in Scotland was in 2014. But the England, let me put it that way, England does not want another referendum. Mo fẹ́, I want us to listen to this particular side very well. In 2014, ẹ jẹ́ kí n sọ English, màá sọ Yorùbá díẹ̀ náà. In 2014, the Scottish were given opportunity for a referendum. So let's calculate it. 2015, 16, 17, 18, 19, 20, 21, 22, 23. 9 years after, they are asking for another one. And Britain, which is England, is now saying to them that, no, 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 no. We just gave you one in 2014. I don't think this is the Conservative now. Pé àwọn ò rò pé àsìkò ti tó fún another referendum. Let us ask Nigerian as a country. Now that everybody is saying that they want to break and we don't want to kill each other by taking the violence way, which a lot of you say, "Koiki, yours is always violent." Yes?
Can I buy pizza?
No. Ṣé torí oúnjẹ pizza ló ṣe ń sọ pé ó fẹ́ pizza? No. Kò sún kúrò lẹ́gbẹ̀ẹ́ jacket mi. Pizza kọ́, pizza ni. Ìyá ń dáná nílé nísìn. Ṣé ká máa lọ́lé? Ṣé ká máa lọ́lé? Ṣé ká máa lọ sílé? Fi jacket sílẹ̀. I'm using it here. Jókòó báyìí, jókòó báyìí. Ṣé ká máa lọ sílé? Do you want us to go home?
No.
Then don't look at their food. Àbọ̀rọ̀ mo yẹ yín nísìn. Let's ask the federal government of Nigeria, whether under Bubu or the president-elect Tinubu, can we get a referendum clause inside the constitution and let everybody go and prepare? A máa lọ prepare ni. The referendum doesn't have to come this year. Let's just say even next year. So that we will then be going to village to village, village to village, because when that time comes, the government cannot say we are not going to be going to talk to our people about why reason why we have to break. It is important that we have to do that because tá a bá ti ṣe yẹn náà is a failure. If we are giving a referendum ní next year, kí lẹ rò kó máa ṣẹlẹ̀ ní Nàìjíríà? Let's even give it give and take. Let's play the devil advocate. If a referendum happen in Nigeria next year, let's say next year, May, no, May 30 súnmọ́ jù, let's even say next year September, so that we all go and prepare one year. Our ní May, June, July, August, September. So 1 year and 4 months. Let everybody ẹ share, ẹ jọ jẹ kó jókòó náà, kó jókòó náà, ẹ jọ fi ṣeré. 1 year and 4 months. Let us all go and tell our people. Hausa, go and tell his people. Middle Belt, Ijaw, Edo, Yoruba, Igbo. Let everybody go and decide if we want to break Nigeria under a referendum. Don't say, "Koiki, there's no referendum in the night." No, I'm not. I said if there was a referendum, what do you think is going to happen? Yes, we just need to push continuously. A lot of pressure is needed. I am telling you that if care is not taken, let me not try to emphasize that if care is not taken, even before that referendum, people would have said we are going. Because we will be able to explain to our people properly. The Igbos, we explain in details without anybody stopping their conversation. Because right now, our conversation is stopped.
By the NBC. They don't want us to tell our people the main reason why we need to stand on our own. Most of our people do not even know that it is the white people. Àwọn òyìnbó, my mom doesn't like me using the word white people. Àwọn òyìnbó yìí, some Yoruba people, wọn ò mọ̀ pé àwọn òyìnbó ni wọ́n lọ́kọ̀ gbogbo àpapọ̀. I'm telling you, as of today, some Nigerians don't know that. Some Nigerians don't even understand the clause of the 1914 amalgamation. Some Nigerians that are Yoruba, indigenous people, do not understand why Apapa port is not working for them. So all these will be the message that we will be taking from community to community. If we do that for one year, by the time they run the referendum, that's it, Nigeria will go. Kò ní da fún bàbá ẹ Ganiu olórí burúkú oní talking nonsense. Bàbá ẹ ló ń talk nonsense. Ọmọ àlè, born bastard. That one a born bastard. Born bastard. Talking nonsense. Lára àwọn Fúlàní nìyẹn. These are the àwọn àti kó jihadist mọ́ra. Ẹ̀yin Yorùbá, ìjà tá a ṣe máa jà pẹ̀lú àwọn Islamic fundamentalist, á dì pẹ̀lú yín lọ́jọ́ iwájú. Just Britain bó ṣe deal pẹ̀lú àwọn Islamic fundamentalist nílùú yìí, bẹ́ẹ̀ la ṣe máa deal pẹ̀lú yín. We will deal with every one of you. If Murphy dead is real, ogun owó ló ṣe ní tó bá wọn ní kó ṣe ìyẹn tẹ̀kan wa. So let me say this again. There is no way Tinubu will take us back to true federalism. There's no way. It's a lie. If anybody say that Tinubu we bring regional government back, it's all lie. It's not going to happen. Tinubu cannot bring the regional government back. It is too late. What Tinubu is going to do, he will try to see if he can devour power. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́. A fẹ́ put pressure on the Senate and the House of Rep so that they can bring the power back. O kì í ṣe jihadist. Tó bá kì í ṣe jihadist, ẹ̀mọ́ tẹ̀ máa kọ sí bíbá yìí o. Tó ojú mi máa mi ẹyọ kan ló kọ̀ máa rí èpè dẹ̀ lè máa fún yín o. Torí pé ojú tẹ nísìn, because you náà tó ń sọ̀rọ̀ nísìn, o fi picture sínú ibi tó ti ń sọ̀rọ̀ gan sef. So nobody even knows you. O mọ iye èèyàn tó fẹ́ pọ̀ tá mi lójoojúmọ́ ni. Àbúrò pé bá ṣe jókòó ó easy ni. Ẹ̀yin nísìn kò sẹ́ni kankan tó mọ̀ yín, ẹ kọ́ wá comment rubbish bíbà. A lè ṣeré ní bíbà. Platform mi ò kí ń ṣeré. Ẹ̀hẹ́n, tẹ́ bá jẹ́ ọmọ Yorùbá, ẹ mọ̀ tẹ́ máa sọ. So because comment ẹ comment lẹ́ǹkan yẹn, bí àmọ̀ lẹ̀ ká dáadáa ni, bí àmọ̀ ṣìkà ni. So because mo ṣeré ní bíbà yìí o, bíbà yìí ò kí ń ṣe ibi tá a ti ń ṣeré o. So ibi báyìí mo ṣeré ní bíbà rárá o, torí mo dẹ̀ ṣe dé ni o, kì í má fi àfọ̀ṣe èpè fi ránṣẹ́ sí yín o. Mo ṣeré rárá ní bíbà yìí, bíbà yìí ò kí ń ṣeré rárá. Tẹ́ bá ń wá platform tó ti ń dóbò, tó ti ń ṣe fàájì, ẹ lọ síbẹ̀ o. Bíbà yìí platform fẹ́ break Nàìjíríà ni o, torí pé èpè àtọmọdé àtàgbàlagbà máa fún yín lépè ni. Àṣeré níbí rárá. So bí ṣe ń sọ lọ, the expectation lórí Tinubu tó bá máa fi di this time next year, that's if all go, ẹ forget it, kò sí nǹkan kan tó lè ṣe pẹ̀lú judiciary. Ẹ forget gbogbo court tó ń lọ yẹn, fàbú ní gbogbo yẹn, fàbú ni. Mo sọ fún yín pé tí court gan bá uphold the election Tinubu, wàhálà máa ṣẹlẹ̀ ní Nàìjíríà. Tinubu fúnra rẹ̀ ló máa dá wàhálà yẹn sílẹ̀. Confam lẹ́gbọ́n yẹn. Ṣó ṣì ń disturb yín níbẹ̀ ni? Lẹ́ni wá ṣì ń disturb ká ẹ kó ṣú comment again. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́rọ̀ bí ṣe sọ fún yín. Tẹ́ bá wábi tí wọ́n ti ń sọ̀rọ̀ okó àtòbò, àwọn kan wà tó máa ń sọ lórí social media. Èmi ò sọ̀rọ̀ okó àtòbò ní bíbà, mo rẹ̀ sọ̀rọ̀ àlùfàǹṣá ní bíbà. Ọ̀rọ̀ bá ṣe máa pínra wa kúrò ní Nàìjíríà tí ayé tiẹ̀ náà máa da. Gbogbo àwọn tó wà níwájú mi nísìn, tí wàá gbogbo ìlú tó ti wá nísìn, gbogbo wọn, gbogbo àwọn bíi àwọn ìlú tí kò tẹ̀ sí ní, kò sí ní standard Ondo State ní gbogbo àwọn tó jókòó yìí, wọ́n sí ní standard yẹn. Wọ́n wà ní bíbáyìí nísìn, àwọn ọmọ ọlọ́kọ́ wá sí bíbáyìí nísìn.
Àwọn dẹ̀ máa ń ṣù wá síbí báyìí ni. Ìmíì wọ́n ti jẹ́ part of EU, èmi ò kì í ṣe part of EU, but tó bá ti rápálá wọlé, àwọn náà máa ń kó wọn wọlé bẹ́ẹ̀. Àwọn náà máa ń sá bẹ́ẹ̀ náà ṣe ń sá lọ sí Libya ni o. Mo kí bàbá mi Adéníyì Matthew. So tá a bá wá síbí báyìí sórí Koiki Media, Koiki Media fẹ́ pín Nàìjíríà ni, kò sí àní-àní. Ẹ èèyàn kan gbáyàn kan létí bó bá òun kọ́ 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 na kíní afẹ́. Èmi fẹ́ break Nàìjíríà ni, torí pé Nàìjíríà ti hold ayé wa for a very long time. Torí pé èdè ló ń sọ nísìnyí. Àwọn ọmọ tó wà níbí àtọ́ ń sọ èdè yìí, wọ́n máa ń fáwọn tíṣà wa ní problem gan. Wọ́n gbọ́ pápá kọ́ tó lè gbọ́ èdè Gẹ̀ẹ́sì, ó máa ń difficult gan. Àwọn ọmọ tèmi tó gbọ́ èdè Gẹ̀ẹ́sì nísìn, àwọn lè máa ń drag wọn padà lẹ́yìn ní school ni. Mo kí mọ́mí wa Bísí Mákànjú Ọlá. So a fẹ́ break Nàìjíríà láti fi save ẹ̀mí. Tẹ́ ẹ̀ bá mọ break Nigeria to save life bí Just Rich ṣe kọ́, but a gbọ́dọ̀ continue, continuity, pressure. Gbogbo ọ̀ ní láti agree. Àwọn tó agree pẹ̀lú Tinubu, ẹ fi wọ́n sílẹ̀. Àbọ̀rọ̀ máa sọ fún wọn ìyẹn. Mo ṣe máa sọ pé èmi ò bá wọn jà, torí tí bá sọ pé mò ń bá wọn jà, á dàbí àtẹ́ pé ọ̀tá lèmi àti wọn jọ jẹ́. Ìtọ́kọ̀ máa fi ń bínú ni pé ẹ kí ni mo lọ ṣe ilé Tinubu fún? Ọ̀mùgọ̀ nìyẹn. Jẹ́ n break it down fún ẹ. Mo bá bọ̀bọ̀ kan sọ̀rọ̀, young boy ni, ọmọ Ghana ni. A pàdé ní bank níjọ́ last week. Mo wá ń sọ pé bọ̀bọ̀ kan ó ra lé $11 million, bla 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 blo blo blo. Ó ní tó bá wá sí Kent, ó máa ra ilé 20. Tó bá jẹ́ pé irọ́ ni wọ́n pa, èyí tẹ̀ ń gbé ní UK, ẹ sọ pé no, pé Koiki ẹnu ẹ̀ ti wá fẹ́ pọ̀ jù báyìí. Tó bá tẹ̀ tó wá mú lọ sí outside London, màá wá sọ bó ṣe máa lo ilé yẹn fún ẹ. Tó bá jẹ́ pé èèyàn dáadáa ni Ṣèyí Tinubu tẹ̀yìn sọ yẹn, gbọ́ mi dáadáa, tó bá jẹ́ pé Ṣèyí Tinubu ní làákàyè tó dẹ̀ fi ran Nàìjíríà lọ́wọ́, àbí Nàìjíríà no, ẹ ó fẹ́ ran Nàìjíríà lọ́wọ́, torí Nàìjíríà ní ìlú. Mummy mi Janet sọ pé yes. Ẹ̀yin tẹ́ bá tún mọ̀ nípa ọ̀rọ̀ ilé rírà ní London, èèlò lẹ rò pé yàn lè rà ní ilé? Kò ń ṣe nínú London o, London wọn. Tá a bá ti ń gbéra láti Essex tó wá ń lọ sọ́nà Coventry, Birmingham, tó bá ní $11 million, ṣọmọ tó máa ṣe tó bá ra ilé 20 yẹn, ibi bẹ́ẹ̀ ṣáà ni àwọn Nigerians pọ̀ sí tó wá ń kàwé. Okay, now àwa wá àwọn Nigerians á set yín up as an housing estate agent. Ṣé mo pé òun ti nílé 20? Ẹni tó bá nílé 10 gan, o lè bẹ̀rẹ̀ estate agent. Sórí estate agent tó bá bẹ̀rẹ̀, tó bá nílé, problem ní oṣù tó máa source fẹ́ni tó máa gbélé fún ẹ. Ẹ̀yin ò ní Tinubu, Ṣèyí Tinubu máa wá, ó máa wá create estate agent. Estate agent yẹn, gbogbo ilé 20 tó rà yẹn, wá kó fún estate agent yẹn. Ó mọ àwọn tó máa ṣe. Sórí ìwọ tó fẹ́ wá kàwé níbí báyìí, ilé yẹn ló máa dé sí. Kò ń ṣọ̀fẹ́ o, wàá máa san rent but with discount. So èyí tó fi ń rent ilé ní, let's say, £100 per week, Ṣèyí Tinubu máa gbé fún ẹ ní, wọ́n ní ó máa ra 44 house ní Kent at ₦250,000 per unit. Àwọn mathematician mi ti ń sọ̀rọ̀. Ṣẹlẹ́rìí tẹ̀ ń bú mi yẹn, ẹ nílà àkáyè. Sórí Ṣèyí Tinubu kan sẹ̀, kò ń ṣe entrepreneur, kò ń ṣe businessman. By now ó máa ra ilé 100 tó jẹ́ pé gbogbo other country tó fẹ́ wá, ilé tiẹ̀ lọ́ máa dé sí, nítorí pé á discount ẹ̀ fún yín at 50%. Àwọn tó bá ṣe Nàìjíríà, 75 of 100%, but gbogbo ẹni tó bá ti lè prove pé I'm a Nigerian, tó dẹ̀ ní Nigerian passport, á ṣe fún ẹ ní 50%. So tó bá jẹ́ pé £100 ní ilé yẹn a week, wàá máa san £50. So that way, stress á kúrò lára ẹ díẹ̀. Tó bá dẹ̀ ti ń ṣe tán, kò ń ṣe permanent, kí ló ń pè, permanent house. So what you do is, tó bá ti ń ṣe tán, wàá ṣe kí ni? Wàá kúrò níbẹ̀. Wàá ṣe kí ni? Wàá kúrò. So but kò ní làákàyè. Ó ra lé $11 million, ó rà sí ibì kan. Èmi lọ síbẹ̀, kò sẹ́yẹ nínú bẹ̀, wọ́n ti bẹ̀ pa. Ìwọ wá, ó wá náà pé Jésù Kristi bó fẹ́ ra rú ẹ̀, ó ti ń ṣi èrè. Níbo ló ti fẹ́ rówó yẹn? Níbo ló ti fẹ́ ríru owó yẹn ra? Àfi tó bá yẹ pé ìwọ náà fẹ́ jalè, torí pé olè ló pọ̀ ní ojú gbogbo yín báyìí, most of you tẹ wà nílé. And that is why ẹ fi jẹ́ ká pín Nàìjíríà, torí pé tá a bá pín Nàìjíríà, ètò máa wà, a máa ní ètò tó máa ṣiṣẹ́ fún everybody. So moment tó bá ti fẹ́ apply for university ní UK, moment tó bá ti fẹ́ apply, automatically, eléyìí tó ń sọ fún mi nísìnyí pé Ọmọ fẹ́ sùn, òun mu sìgá nísìn. Tí bá sọ pé kó má mu sìgá nísìn, pé àwọn ọmọ wà níbí báyìí nísìn, á sọ fún mi pé kí ni ẹ rí pé kò ní làákàyè. Àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn, but ẹ ní understanding pé Ṣèyí Tinubu, number one, ilé tó rà, ó ní kànmá nínú. Bó bá àwọn Ṣèyí Tinubu kó ra ilé 20 sí London, ẹ̀yin nìyá máa jẹ, ìyà ò lè jẹ mí. Àwọn ọmọ mi ló wà níbàyìí nísìn ló ń ṣeré. Àwọn ni tàbá délé àsùn, tó bá dọ̀là wọn lọ sí school. Àwọn ọmọ tí kò tó àwọn ọmọ yín, àwọn ọmọ Eastern European, wọ́n kún bíbà níwájú mi. Wọ́n ò gbọ́ English kan báyìí. Wọ́n máa ń dìlé àwọn ọmọ tèmi ní school nítorí pé ní school tọ́jọ́ wà, táwọn bá ń sọ English, àwọn ọmọ ẹ̀ máa náà wọ́n gbọ́, so wọ́n máa tún dá wọn padà. Now Ṣèyí Tinubu wá ra ilé. You're back again. Okay. Ó wá ra ilé sí London. Nobody lives there. Ó ti bẹ̀ pa. So for you, it's not a problem. Ó wá ń sọ fún pé kí Ọlọ́run jẹ́ kí ìwọ náà lè rírú ẹ̀rà. Irọ́ ló pa. Èṣù gan ò ní jẹ́ orírú ẹ̀rà. You know why? Because Nàìjíríà ò sọ ẹ́ di olówó. Oògùn owó ni púpọ̀ nínú yín ṣe. Ritual money ní púpọ̀ yín ṣe. Blood money ti pọ̀ nínú Nàìjíríà, and that is why we must. Bí ambulance ló ń lọ yẹn náà pọ́ ní red nínú ló ti lọ rescue yàn kan ló ń lọ yẹn. So in the nutshell, èmi ò bá APC jà, mo ò bá PDP jà, mo ò bá Obidient jà àti ṣòmùtẹ̀ láìkí Ṣòwòrẹ́ náà, torí Ṣòwòrẹ́ mọ̀ pé revolution ló máa ṣẹlẹ̀. What we are saying to our people is that let us understand something. Yoruba nation might not come as we want it straight away, but the process pé Yorùbá nation ní wáyé, irọ́ lẹ pa. It does not matter how long it's going to take. It does not matter how the push, whether it will be through diplomacy, whether àwọn ọba wa máa jáde, wọ́n máa sọ̀rọ̀, bọ́ bá sọ̀rọ̀, bọ́ sọ̀rọ̀. Our kings are quiet now because Tinubu is a Yoruba man, is there, so they have to just tí wọ́n ní sí ni pé kọ́ máa wò báyìí. But by the time Tinubu finish, are we going to go back again to the north? I am thinking about 2031. I'm not thinking about 2023. 2020, look, as far as I'm concerned, 2023 is gone. 2024 is gone. Kọ́lọ̀ fún gbogbo alẹ́ mi gúngùn. I will be 52 years old. Do you know that in 8 years, and I promise you, I can start a university here in UK and I'll complete that program and then I will start a life and I will go and start working where I can guarantee that in 20 years after, my pension will be paid. I will then come out at about, I'll finish working at after 20 years service. I'll be about 70 something. I will still be better than you in Nigeria. I don't have to be in Nigeria for the next, look, I'm now 40, 43. I don't have to be in Nigeria for the next 30 years. I was never in Nigeria for 14 years. I did not miss anything. Ẹ̀yin tẹ́ wà nílé, ẹ̀yin gangan ni ẹ máa feel this message of hopelessness, problems in Nigeria. A lot of us that are outside, if I close my eyes and say, "I don't want to have anything to do with Nigeria." All right, we're going to go in half an hour. Half an hour. You're tired now. Yeah, you're tired. Ó ti rẹ̀, ó ti wọ́wọ́, ó ti rẹ̀ ojú ẹ̀. Half an hour, we go home. What we are saying to our people is, let's continue the message. Peaceful message. My message is not violent, it's just fact. If it was violent, I'm telling you, the British government knows what is violent. Mo tí ní mo sọ fún yín rí pé tó bá fi dídẹ mi nìkan, mo tún sọ, I've said it so many times on the live show, àti pa nínú àwọn politicians yẹn, wàláhì tàláhì sọmọ bíláì làzílà hùwà. Nígbà tá a bá ti pa díẹ̀ nù yín bí abí 10, ẹ̀yin tó kù máa sá. Ẹ̀ ní gbégbá, ẹ̀ ní gbégbá ìbò níjọ́ election, ìbọn la máa kó jáde. But I am not the only one running Yoruba Nation. And some people might not buy into my own idea. But one thing is, let's continue to tell the next person. Look, all our elites, they are enjoying. I saw Obasanjo, Baba Adebanjo, Sanwó-Olú, they were all in a hotel. I think something to do with an award. Ìyẹn kan. Do you know that even your governor is Osun State? Ó fẹ́ ṣe party, kò ṣe nínú Ọ̀ṣun State, ó gbé lọ sí Èkó Hotel. So is the governor helping the economy of Osun State? Ṣe rí pé kò ní làákàyè? Ó kàn máa jó pẹ̀lú ọyàn gbàgbàgbà. Why tí kò ṣe? Or maybe I'm wrong. Ẹ jẹ́ kí n béèrè, kí n má lọ sọ̀rọ̀ sọ ní bíbá. Governor of Osun State, Adeleke, ṣé Lagos ló ti ṣe party yẹn àbí Ọ̀ṣun State? Ẹ jọ̀ọ́, ẹ bá ń tètè answer, àti fẹ́ parí ètò yìí so that kí n má lọ fẹnu mi wá rough. Ọ̀ṣun State governor, ẹ ṣé gan ni mummy wa Olúwaṣeun Òkúsọ̀yà. Níbo ló ti ṣe party yẹn? Everybody saw it. It's on Dele Momodu's page and it's everywhere in Nigeria. I want to find out. And that my beautiful, ó ti slim gan, Tẹ́ni ti slim gan, not Tẹ́ni ọmọlógo. I'm talking about Tẹ́ni tó máa ń kọrin yẹn. Very very cultured girl. I saw her kneeling down. Owó náà ni. They gave award to Baba. No, kò tẹ̀ tún ṣe award ni mò ń sọ nísìnyí, mummy. Ó ní party tí Adeleke ṣe, birthday party. Mò ń béèrè pé ṣé nu Ọ̀ṣun State ló ti ṣe àbí? Ok, wọ́n ní Lagos ló ti ṣe. Ok, now ìwọ tó jọ́ ọmọ Ọ̀ṣun tó ń wò mí, ṣé o mọ disadvantage tó wà mẹ́rin nísìn? Ṣé o mọ̀? Kí n tó máa lọ, kí n ṣàlàyé fún ẹ. Ta ló mọ disadvantage tó wà níbẹ̀? Do you know the disadvantage that the governor of a state, the governor of your state, Adeleke, wanted to celebrate his birthday, which we are happy for him. Long live, I don't know him, I don't have to know him, I don't need anything from him, but long live him. He now took the party to Lagos State. Why tí kò gbé party yẹn wá sí Ọ̀ṣun State? Ambulance ló ń lọ yẹn, rescue nìyẹn, wọ́n lọ rescue èèyàn. Wọ́n lọ rescue èèyàn. Kí ló dé tí kò gbé party yẹn wá sí Ọ̀ṣun State? Do you know that if that party comes to Osun State, he can tell all those elites, philanthropists, some people have money, they didn't chop from Nigerian government, and most of them chop from Nigerian government. He would have used his birthday to invite people to Osun State, celebrate it there, let them stay in the hotel, even if it's 2 days, because people have to arrive a day because of the road network. Or he can open up the airport. Ṣé airport wà ní Osun State? I don't even know if there's Osun State ní airport. Ẹ bá mi sáré answer. He can then use a day of his birthday láti fún ẹ̀yin níṣẹ́. Do you know that the stadium tó wà lẹ́gbẹ̀ẹ́ ilé mumsy mi, the Tottenham Stadium, ọmọ ẹ̀tàn generate every time they play football in a day? People do food. Oh, kò sí airport, so that means people have to arrive a day before. But kò rí yẹn rò. That is how stupid bomb bastard. You can see why we abuse them. That is why all these are not your leaders. Àjẹlú làwọn. So òun gbé party as a governor of Osun State, ó ṣètò wá gbé party lọ sí Lagos State, and to you it does not mean anything. Ìyá máa jẹ ṣégèsìn lára. That is our Sunday broadcast. As I'm going to be getting myself to close the broadcast, I can appreciate everyone. Sherry 211 Instagram, Demi Will Instagram, mo kí àwọn family mi tí wọ́n join, Alhaji underscore pa, mo kí yín, Smith Taiwo, mo kí yín. All right, get this. We're gonna go now. We're going on now. Okay, where's your sister? Yeah, Joko, you okay? What happened? Okay, I think Lolly, ìjà ti fẹ́ dé. Oh yeah, why Joko bye? We're going home. I'm closing my broadcast now. We're going to sing Yoruba Nation anthem and we go home. Mo kí Mr. Bolaji Rafu, mo kí Maize Gold, Ìbàdàn Olúyọ̀lé, mo kí yín. I had a great time in Sokoto State. Moses Ọlá Níran, mo kí yín. Yes. Tá bá ti délé wa mo acting. Maize Gold, mo kí yín. Africa Confidential, I cite you. Gani Olóyèdè, mummy wa Christina, mo kí màmá mi dáadáa Adétutù, mo kí gbogbo yín pátápátá. Mo kí mummy wa Janet Marty. Yes, they have started wasting money. I mean, Ọ̀ṣun State governor gbé party lọ sí Lagos State, kò add up. Ṣebí inú state ló yẹ kó máa gbé, kó máa sùn, kó máa jí. Mo kí Mr. Ọlánrewájú, mo kí gbogbo ohun tó ń pè nílẹ̀ Yorùbá, mo kí àwọn ọba aládé, mo kí gbogbo baálẹ̀, Mo kí gbogbo four corners of Yorùbá land. Ogun ò ní jà wá, Fúlàní ò ní jà wá, Ìgbò ò ní jà wá, Haúsá ò ní jà wá, àwa náà ò ní jara wa. Gbogbo ẹni tó bá sọ pé èyí tí a sọ kò tẹ́ òun lọ́rùn, tó bá mọ ibi tí o lè hang ara ẹ sí nínú ilé ẹ, hang ara ẹ kúkú dànù. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe ọjọ́ ìbí ní month of May. Mo kí gbogbo ẹ̀yin alálùbáríkà. A lè ṣe ká má jà. Mo sọ fún yín pé tá a bá parí Yorùbá Nation tán, à á ṣe reconciliation, à á parí ẹ̀, à á dáríjì ara wa. But for now, a wà lójú ogun lọ́wọ́lọ́wọ́. Bí wọ́n bá dẹ̀ wà lójú ogun, anything ló lè yọ. Ó lè yọ àdá, ó lè yọ àáké, ó lè yọ anything láti fi bẹ́ orí anybody. So bó ṣe jẹ́ nìyẹn. A ní rí jù bẹ́ẹ̀ lọ. Èmi ọmọ yín náà ni Ọláyọmí Kóìkì, Kóìkì Media. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga falẹ̀ rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòmú sórí tébù tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation, now, now. Àní jù bẹ́ẹ̀ lọ. Bye for now.
Daddy, Can we buy ice cream?
Yes. No, ice cream wà nílé, àrà nǹkan kan níta.
Sabrina.
Ilé là ń lọ.
Daddy?
Yes.
Daddy. But we did I have an Oreo one.